Now, ní tó wà ń bẹ̀ ni pé ní tí rìn nínú ẹ̀sìn, nínú kéwú dáadáa bọ̀, ọgbọ́n kan tábà ń ṣe láyé nínú Muslim, ẹ̀rí náà lọ gbọ́dọ̀ máa ṣàwájú ọgbọ́n kan. So ní táwọn afáàdẹ̀ fi ń kọ́ wa nìyẹn. Ọmọ Ìlọrin ni mí. So mo ẹ̀sẹ̀ Muslim náà ni gbogbo àbí mi bọ̀, Muslim tún yàtọ̀ sí Muslim. Muslim ọlọ́bẹ̀ yọ wa, Muslim original wa, Muslim original ọ̀dọ̀ tiwa gan ni sunna, ali sunna, ẹni tó bá ti tẹ̀lé ogun táwọn bí pa á láṣẹ, tí Allah náà pa á láṣẹ pé ká ṣe. So ta ní kọjá abẹ tá a sì ta á mú wa tá a bá ti lágbára, òun lè jẹ́ sunna, ali sunna lèmi jẹ́ báyìí. So àwọn kan tí mo kà á ní ìbéèrè ni pé lóòótọ́ òdodo náà la mi fẹ́ làyẹn fẹ́ mọ̀ ní rí ètò yìí náà tí máa ń tẹ̀lé ti pẹ́ lérí ètò yìí. Àwọn kìnìún kankan wà pé ì máa ń jáde pé ì máa ń rún mí nínú gan bọ̀, ọlá pé most àwọn ẹ̀rí kọ̀ọ̀kan yìí fi bẹ́ẹ̀ àṣírí láti máa ní pé kí n máa ti sára yẹn àbí kí n máa kọ́, kí n máa send ẹ̀. Bọ̀ ìbéèrè tẹ́mi kan fẹ́ béèrè ni pé gbogbo tẹ́ ń ti talẹ́ ni mo fẹ́ dá ilé, gbogbo tẹ́ ń fà látà nípa pé kí wọ́n na obìnrin àbí kíní yẹn, èmi ò rí ibi tí mo ti kà á látìgbà tí mo wà ní bídíà àti ká tó wá ní mo ṣe súnà yìí. Kò síbi tí kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Àti pé àwọn Kùránì tẹ́ ń kà yẹn, so tí wọ́n bá ti lè tú Kùránì sí English, kálukú ń tú lọ síbi tó wù. Gbogbo tí wọ́n ti gbà tú Kùránì yẹn, kò sí lè tú Kùránì báyìí.
Àfà. Àfà.
Náà.
Mùsùlùmí mélòó ló wà? Ẹ kọ́kọ́ bá wa pín iná, ẹ ṣàlàyé iye mùsùlùmí tó wà ní Islam.
Ànábì náà ní pé ẹ̀sìn tòun, oníkálukú ló ní ẹ̀sìn tẹ̀ pé tó Aláàfin rán sáyé. So tí ìjọ ànábì ó máa pé 73 ilá tí ó wá ní gbogbo àwọn inú náà wọ́n ń lọ, àyàfi èèyàn kan ṣoṣo. Èèyàn kan ṣoṣo tó wá yọ òun yẹn lẹ̀, wọ́n wá ní àwọn tó bá tẹ̀lé mi ànábì tó tẹ̀lé ní ta pa wọ́n láṣẹ lẹ́yìn ìgbà tó bá kú tán. So gbogbo àwọn yòókù, so nínú ẹ̀sìn wa la ní àwọn ọ̀háríjì wà, àwọn tàdọ́mùnù.
Àwọn kílẹ̀ pé ẹ máa wí kọ̀ọ̀kan, á lè yé wa torí tán bá débí, à lè mọ̀ bóyá mùsùlùmí ni wọ́n.
Ok.
Àwọn
example ní Nàìjíríà wa, ọ̀háríjì, àwọn Boko Haram,
Boko Haram, ok.
Ọ̀rìjì kò lè yé yín, ọ̀rìjì. So Àwọn náà ní bábò ní àlàyé tiwọn náà tẹ́ pé wọ́n jáde nínú ẹ̀sìn ni.
Ó dé ní.
So tí bá ní kí n tí bá ní kí n máa ṣàlàyé ọ̀rìjì yẹn fún mi, lè ṣàlàyé fún
Nínú àwọn ọmọ tẹ́sìn bí nìyẹn náà, ẹ ṣàlàyé.
Ẹ ọ̀rìjì yẹn làwọn tí wọ́n ń jáde lérí aláṣẹ, torí nínú Islam tábà ń lo sẹ̀ríà, irú Nàìjíríà yìí nísìnyí kò ti dáwùl Islam, torí pa lo sẹ̀ríà Islam níbi ìgbàgbọ́. Tẹ́ bá lọ rí àwọn Saudi yẹn nísìnyí, wọ́n lu òfin Islam ń bẹ, nítorí pa alágbá tẹ́ pé wó olórí ìlú tó bá lágbá láti máa lo sẹ̀ríà Islam lé wa lérí. So àwọn ọ̀rìjì wá jáde pé àwọn máa ń pe ẹlẹ́ṣẹ̀ ní gèfèrí, wọ́n máa ń pe àwọn ọmọ ìyá àwọn tó jẹ́ mùsùlùmí ní gèfèrí. So àwọn tó wá jẹ́ gèfèrí yẹn, wọ́n ní lè pe wọn. Wọ́n tún á jẹ́ èèyàn kan pé máa ń jẹ́ wo wọ́n ìsapá pé kọ́ àìpé máa lọ ń pààyàn lọ ara wọn yàtọ̀ fún ìjọba.
Àwọn yẹn, ẹni sùúrù, ẹni sùúrù, kó lè yé wa. Àwọn yẹn náà máa bá olórí ẹ̀sìn yẹn ṣiṣẹ́.
Ẹ no, àwọn wọn máa jáde pé ní olórí ìlú tó bá ti wà, àṣẹ tó bá pa la gbọ́dọ̀ máa tẹ̀lé. Tó bá
Ok, àwọn yẹn máa dúró lórí pé olórí ìlú tó bá ti wà
àwọn fẹ́ tẹ̀lé fẹ́ tí wọ́n àwọn èèyàn wá jẹ́ pé inú Islam sọ fún mi bọ̀ náà.
Ẹ máa gbọ́. Olórí ìlú, irú Usman Dan Fodio yẹn sìn tó ṣe bó ṣe jẹ́ mìà yẹn, àbí ibi tán bá ti lẹ́mìà, àwọn yẹn náà máa jẹ́ bí sójà fún tán máa wọnú ìlú pé ẹ tẹ̀lé òfin emir, àbí?
No, ìyẹn iná mo sílẹ̀ tí gẹ̀ẹ́tì mi.
Ó yẹ ṣàlàyé,
Ní Nàìjíríà wà báyìí nísìn, tẹ pé irú Tinubu yẹn bá jálè súná tó jẹ́ bẹ́ẹ̀ kíní pé so àṣẹ tó bá pa náà jẹ́ pé náà ni ó yẹ kó máa ṣe gbẹ̀yìn tó bá ti wá kí wù èmi báyìí kí wọ́n á máa jáde pé tí Tinubu bá sọ kọ́lé mi ó tẹ̀lé tí èmi fẹ́ dá sí mi fẹ́ pé ànábì ní ká ṣe kaba yìí o, tó bá ṣe kaba ní Mùsùlùmí ò ká pa ni èmi wá dídì lọ pa láì ṣe pé olórí ìlú pàṣẹ pé kí n pa òun ní ṣàlàyé wọn á lọ rí jísò. Àwọn yẹn ànábì ṣàlàyé pé wọ́n já gẹ́gẹ́ bí ẹni tó wọnú Ìsìlámù, ó já gẹ́gẹ́ bí ọ̀fà ta mẹ́rin tó wá wọnú òkun ẹ̀ tó wá jáde lẹ́yìn, so wọ́n kọjá ní Ìsìlámù. So ó sì yẹn gan lọ́wọ́ tá a ní ẹ.
Àwọn yẹn máa pààyàn kiri, wọ́n máa fẹ́.
Ẹ náà mo fi mẹ́sẹ̀ pé wọ́n àwọn Boko Haram yẹn ní ìsìn tẹ́ ń pẹ́
Lábẹ́ Islam náà ni, lábẹ́ Islam náà ni. Ó de ní, ó de ní. Kí lẹ́lẹ́kejì?
Ẹ̀sìn yẹn pọ̀. Ok, alìsùn náà wà, àwọn tàdọ́mùnú wà, TMS sí wà.
Àwọn wo ni alùsùnà? Àwọn wo lálùsùnà?
Àwọn tó tẹ̀lé nǹkan tánàbí òun gangan ló jìnnà Muslim, àwọn tó tẹ̀lé ànábì.
But irú ẹ wá jẹ́ ká wò báyìí, irú àwọn alùsùnà yẹn, tó bá dásìkò jihad, ṣe mọ̀ pé ànábì náà ja jihad, ó jagun? Tó bá dásìkò jihad, ṣé àwọn èèyàn ò ní jà?
Tó lórí ló bá ti pàṣẹ ká jà.
No, olórí ìlú ló máa ń pàṣẹ ti jihad yẹn.
Tó lórí ìlú bá ti pàṣẹ bọ̀, irú Nàìjíríà wà yà ló dá Islam, àlòfin Islam.
No.
Òfin democracy là ń lò.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìjọ kan náà kọ́ ló máa bẹ̀rẹ̀ náà. Ẹ mọ̀ pé tó bá ti pẹ́ tí èrò bá ti pọ̀ nù Islam náà ṣe máa gbófin wọlé. Sẹ́yìn ò mọ̀ ni? Ẹsẹ̀kẹsẹ̀ kọ́ ló máa ń bẹ̀rẹ̀ o.
Wọ́n máa gbé wọlé ní tẹ́ bá ti pọ̀, tí mùsùlùmí bá ti wọ bí 70%, wọ́n á wá gbé wọlé náà fi máa ń padà wá di pé wọ́n ń lo sharia Islam, Islamic State. Ó yẹ yín mẹ̀yẹn. So Azumi tẹ́mi wá ń béèrè ni pé tó lórí ìlú bá dé nìsín, tá bá yan olórí ìlú nsìn tó jálùsùn náà, tó wá announce bí tó wá announce jihad, ṣé gbogbo àwọn mùsùlùmí yẹn náà ló máa jáde, àbí àwọn kan ló máa jáde nu wọn?
Yes.
Àti ráwọn sójà, a dẹ̀ tún ráwọn alùsùn náà, but àwọn tó ń tẹ̀lé tà yẹn, sáwọn náà máa jáde?
Tí olórí Tí olórí ìlú bá ti kò sí pé jẹ́ tí ń jáhàn sójà àbí kíníkan, tó lórí ìlú bá fi lè ti jálè súnà, lẹ́yìn pé ká kàn mọ́ àáfàá lè súnà tó gbọ́ súnà yìí dáadáa, ká sì mọ ka nǹkan tó bá ti wà nù Àlùkùránì fún wa ní tó bá ti ṣẹlẹ̀, tí olórí bá ti ká pa wọ́n, bá ti ká jáde ká já òun náà lànà bí so á jáde àánú já ata, kò sí pé sọ́jà òpá náà ní kò yọ ẹnìkan lẹ̀.
Tó lórí ìlú yẹn bá ti pàṣẹ pé ó yẹ jáde jà fún jihad.
Kò yọ ẹnìkan, kò yọ ẹnìkan nílẹ̀.
Kò yẹ ò yọ mùsùlùmí kankan lẹ̀.
Kò yọ mùsùlùmí kankan lẹ̀. Lọ́kùnrin ni o, obìnrin mùsùlùmí, obìnrin ó jáde lọ ṣiṣẹ́ lọ káàkiri. Obìnrin wọn pọ̀ bí láṣẹ nu mùsùlùmí pé ẹ kọ́fà gbogbo ara yín àfi tó bá hàn gbogbo ara yín yẹn nìkan kọ́fà. Obìnrin ó sì jáde láti lọ máa lọ ṣiṣẹ́ kí láti máa lọ pé ẹ so Inú ilé lobìnrin máa ń wà, ọkùnrin ó gbé jíjẹ múmu rẹ̀.
Ẹnà inú ilé lobìnrin máa ń wà.
Mùsùlùmí tó wá kọ́ awé ká máa ṣètọ́jú obìnrin tó báwọn tó wá di pé ẹ̀rọ ara pé wọ́n ń síwọ́ wọn náà, even gan tèmi tó ń ṣe gbọ́ yìí tó ń sọ fún
Ẹ mo tiẹ̀ fẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ẹ gbọ́n tó ṣẹlẹ̀ ní Kwara níjó ní tí àwọn mùsùlùmí kan tó pa àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀? Kí ló dé? Kí ló ẹrù pòfà?
Nígbà wo?
Àní last week tán ní àwọn kan Sálàfí pé wọ́n lọ ìlú kan àbí kinní kan náà pè wọ́n pé wọ́n ní wọ́n preach pé ṣé mùsùlùmí, wọ́n ní mùsùlùmí làwọn.
Mùsùlùmí, ẹni tó bá ti pààyàn lábẹ́ ìjọba tíjọba ò pàṣẹ kó lọ pààyàn, kó ṣe mùsùlùmí.
Irọ́.
Kò sí.
Irọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ní tèmi sọ ni pé àwọn eléyìí Sálàfí ni wọ́n.
Ẹ sàlàfíyà lèmi, sàlàfíyà lèmi náà.
Ṣé màá tán Sàlàfíyà lẹ́yìn.
Ẹ náà ni alùpùpù náà.
Ṣé rí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sàlàfíyà ni mí.
Sàlàfíà yẹn, ǹjẹ́ mọ̀ báwọn gangan lọ original?
Ní mùsùlùmí, yes.
Ẹ mùsùlùmí original, ṣé mọ̀ báwọn sàlàfíà yẹn lọ original?
Yes.
So èyí tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé wọ́n lọ ìlú yẹn, wọ́n á rí i pé wọ́n ṣe mùsùlùmí original, wọ́n ṣe sàlàfíà, wọ́n kàn ń ṣe bídíà, wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan tí òjá ànábì ò ṣe. Wọ́n wá ń sọ fún wọn pé ẹ wá sínú sàlàfíà, ẹ wá tẹ̀lé ànábì. Wọ́n ní rárá, báwọn ò ṣe. Wọ́n wá wò, wọ́n wá rántí ìkànnú àwọn sóhàrà ànábì pé àwọn eléyìí oníbídíà ni wọ́n, tá a bá fi wọ́n lẹ̀, wọ́n tún máa gbẹ̀ṣẹ̀ ni. Wọ́n wá hàn láìfù gbogbo wọn pé ká kúkú ṣàánú wọn, ká pa wọn. Nílọrin láyé ní ìlú òkè ló ti ṣẹlẹ̀ bí ọ̀rọ̀ last week mà ní wọ́n àwọn èèyàn 70.
Ìlọrin lèmi náà, àdúgbò gangan ni ó ti ṣẹlẹ̀, Ìlọrin ni mí.
Ẹ̀hẹ́n. So àwọn sàlàfíà yẹn, wọ́n ṣe jihad yẹn, dẹ́yìn náà dẹ̀ jẹ́ sàlàfíà. So mo ẹ mọ̀ pé èmi ò wá kílẹ̀ wí.
Kò sí ibi tó ti ṣẹlẹ̀, dákọ̀ ibi tó ti ṣẹlẹ̀, kò sí ibi tó ti ṣẹlẹ̀.
Àṣẹ ẹ̀ka news ni yẹn wá jẹ́ tuntun ni.
Nǹkan ní ìsìn sábà ó lójú ibi táwa máa ń wò ní òwò tó bá ṣe pé ìdákọ̀ kankan nìkan máa ń wo àwọn ètò TikTok, àwọn owó nǹkan Facebook wò.
Kàyímà Kàyímà ló ti ṣẹlẹ̀ ní Moro.
Àwọn kan tó bá jọ márùn-ún.
Ẹ̀hẹ́n, Kàyímà ló ti ṣẹlẹ̀.
Kàyímà àti Moro ló ti ṣẹlẹ̀. Kàyímà.
Ìgbà tí wàá mọ̀ wọ́n ti dẹ̀ mọ́ yín sí wọn bọ́ ẹni tó bá lọ ṣe irú tẹ́ bá sọ òun kò ṣe sàlàfíà yọ kó nu sàlàfíà yẹn.
Ah, ọ̀dà, ẹni sùúrù, ẹni sùúrù. Mo béèrè kan ṣe ẹ̀ dáhùn, kó wá kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọ̀dà ẹni pé mo ní ẹni tó bá tẹ̀lé súnà ànábì.
Ok,
Ànábì dẹ̀ jagun, àbá ànábì ò jagun?
Ànábì jagun. Ó jọ
So ànábì jagun, ṣẹ̀dẹ̀ mọ̀ pé ànábì kì í fẹ́ kí èèyàn má ṣe tàlá àbí kí èèyàn wá fi Islam lẹ̀ pé mo wá fi Islam ló fẹ́ máa ṣe nǹkan mi. Ah, ìyẹn lànábì ò tiẹ̀ fẹ́ rárá. Now, níta wá nídìí nísìnyí ni pé ǹjẹ́ yìí bẹ́ẹ̀ ń ṣe wà yìí, tẹ bá ní ọ̀rẹ́ tẹ fẹ́ràn ẹ̀ gan, tẹ mọ̀ pé eléyìí àjọ wà lìjẹ́ náà ni, ṣe mọ̀ pé èèyàn máa fẹ́ràn ara wọn láyé tí wọ́n tún máa gbúrò kan pé àwọn jọ wà lìjẹ́ náà, ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, yóò sì yín máa pèsè ojú ọ̀nà dáadáa, ojú ọ̀nà yìí.
No, tẹ́tẹ́ tíjọ jẹ́ mùsùlùmí tó yẹ pé wọ́n jọ tọ́ láti kékeré, mùsùlùmí ni yín, tẹ́tí jọ ń wò pé ẹjọ́ bá dálìjẹ́ náà ni.
ọmọ ìyá ni báwọn.
Irú mùsùlùmí yẹn, ọ̀rẹ́ yín tímọ́tímọ́, ó wá ní ah ah ah, òun ò ṣe Islam mọ́, báwo lẹ ṣe máa feel?
Màá tún pè sákìyèsí padà.
Ẹ tó bá wá ń sọ fún yín pé láéláé òun ò ṣe Islam mọ́ sẹ́, ṣé mọ̀ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣé mọ̀ pé àdìsí kan wà tí mo máa ń rántí? Àdìsí yẹn ni pé ànábì ni o, ànábì ní man baddala dinahu, ẹni tó bá fẹ̀sìn ẹ̀ lẹ̀, faqtulu, ẹ̀hàn náà láìfẹ́ ẹ̀.
Ẹ tó bá pààrọ̀
Àwa ní kí ló dé? Àwọn sàábé béèrè pé kí ló dé? Ó ní à pé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe pa yẹn gangan lẹ ṣe lóore, torí pé ibi tó ṣe dáadáa dé yẹn náà máa stop ẹ̀ sí, torí tẹ́ ẹ̀ bá pa, yóò tún máa wà ìdá, yóò máa fi bá dáadáa yẹn jẹ́. Ẹ̀yin kẹ̀dẹ̀ rí ọ̀rẹ́ yín yẹn, olólùfẹ́, kílẹ̀ rí.
Bí tẹ̀ tí ibi tí àti wọn mistake náà nù sẹ́yìn pé tí mo fi dákọ̀ ọ̀ríjì lẹ́ẹ̀kan.
Wípé ní tẹ́ sọ wọn lẹ́ni tó bá pọ̀rọ̀ ẹ̀sìn àbí ẹni tó bá gbé káfí sọ láti káfí lábìlà, ẹni tó bá ti gbé òjò sílẹ̀ tí ò kí wọn ti ṣe gẹ̀fẹ́ pẹ̀lú àlá àbí tó wọn kàbí tẹ̀ so èèyàn tí wọ́n ní pé ká pa bọ̀ kó sí pé wọ́n á sọ pé kó sí pé mi fúnra mi lágbára náà, èèyàn ó mo jẹ́ tí màá lọ pààyàn tí wọ́n ní mú mi Nàìjíríà yìí.
Ah, ẹ mọ̀ pé irọ́, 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 ẹ máa gbọ́. Ṣé mọ̀ pé ẹni tó bá pààyàn, ó máa dá ládẹ́gbà ni o. Tó bá pa èèyàn kan, ládẹ́ ẹyọ kan, tó bá pa méjì, ó máa kíní ẹ máa rètí.
No, ní tí wọn wá lè dá pa, kò lè dá pa láláì sí pé ànábì tó ẹ bá ka tíra yẹn dáadáa, kò lè wọn ò ní kí ó ń tọ̀ ń kó dá pa.
Ok.
So, olórí ìlú tí wọ́n ti lu
Ok, ó lè pe wọn kan tó bíi 10.
No, rárá, olórí ìlú ni ó pàṣẹ bí tí wọ́n bá ti
Ẹ no, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, azumi, ẹ máa gbọ́, azumi ni pé tá bá ẹ máa gbọ́, àti rẹ́ nìkan tó fi Islam lẹ́sìn, àwa ò pé ah, ẹni yìí olólùfẹ́ wa dẹni, kò ní dá kó wọná, ṣe bá lè lọ sí sẹ̀ríà court ká lọ fẹjọ́ ẹ̀sùn bẹ̀.
Sẹ̀ríà kò sí sẹ̀ríà court ní Nàìjíríà wa yìí.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Ànílùú tá a bá ti ń lo sẹ̀ríà, ṣe mọ̀ pé sẹ̀ríà court tún máa dé, ó máa wà. Ẹ̀hẹ́n, ẹ mọ̀ pé irú yẹn a lè lọ sí sẹ̀ríà court pé à àǹfààní ládùúgbò tiwa, ọ̀rẹ́ wa kan lóun ò ṣe Islam, má dẹ̀ tí bá sọ kò gbọ́ o. Àwọn olórí ìlú òdẹ̀ ṣe é rí nọ́mbà rẹ̀ ò ṣe é pè, èèyàn á kàn lọ sí sẹ̀ríà court tán bá ti lè sign ẹ̀ pé à ṣé mùsùlùmí olóhùn ò ṣe mọ́, tẹ́ bá ti tó bíi 10, ẹ lè pa nígbà tẹ́ ti gbàyànjá ní sẹ̀ríà court, torí pé yẹn lẹ fi ṣàánú ẹ̀, àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n fún ilé sample kan irú so kálá dájú tó bá sì sọ̀tọ̀ àwọn òbí tó bí mi wáyé ni bọ̀ irú àwọn òbí tó bí mi nísìnyí kí wọ́n ní mùsùlùmí ni wọ́n bọ̀ yín tó wá pé wọ́n ní mùsùlùmí ọlọ́bẹ̀ yọ gbà tí wọ́n á gbà.
Ọlọ́bẹ̀ yọ ẹ lọ, wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ bẹ́ẹ̀, mùsùlùmí ọlọ́bẹ̀ yọ, àwọn tí Islam wọn ò ṣe.
Mi wá lọ gbà tí mi á gbọ́ nǹkan yé dáadáa tí mo tún gbọ́ súnà, torí Èkó mo wà tẹ́lẹ̀, tó mo tún wà lẹ́kọ̀ọ́ pàbá, torí iṣẹ́ kápítà mo sì wọ́n máa ń lọ ń bọ̀ mọ́ káàkiri àdẹ̀ tó máa ń kéwú náà. So mo á pè wọ́n sáwọn àkíyèsí pé báyìí báyìí là ń ṣe ní Islam, àwọn àfáà tó máa ń pa àwọn ọwọ́ báyìí báyìí, ẹ máa ṣàṣàlátù, ẹ máa ṣe kí báyìí, kò sì ti ń jẹ́ bẹ́ẹ̀ ní Islam. Most àwọn tí wọ́n fi ń bí wọnú Islam jù nínú àwọn most àwọn kan wà pé kò sí ní Islam táwọn àfáà òǹbíjà yẹn kì sínú ẹ̀ lọ́ máa ṣe kó máa ṣe ìyàwó káàkiri, wọ́n máa fi jẹun ni.
Gbogbo ẹ wọ́n ti sọ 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 gbogbo ẹ máa ṣàṣàlátù. Irọ́ burúkú.
Ẹ wọ́n máa fi jẹun ni, wọ́n máa fi jẹun ni, wọ́n máa ń gbà máa dáhùn lóhùn máa
Àwọn yẹn ṣe mùsùlùmí, àwọn yẹn ṣe mùsùlùmí.
Tó a ti ṣàlàyé, mo á ṣàlàyé kọ̀ọ̀kan fáwọn òbí mi náà tó báyìí báyìí. Èmi bẹ́ẹ̀ ni àwọn òsì gbà kúnlẹ̀ láàyè nínú Islam, nínú súnà tí wàá kúnlẹ̀ fún yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi sì máa ń kúnlẹ̀ tẹ́lẹ̀.
Ok, Ẹ̀nà ẹ ṣe máa kúnlẹ̀ fún yàn. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Èèyàn ṣe máa kúnlẹ̀, ó ṣe máa kúnlẹ̀ fún yàn, kí ni tiẹ̀, ó ṣe máa kúnlẹ̀ fún yàn?
Torí Allah ni pé ìgbà tá là ń júwe yẹn, ó ní ká má kúnlẹ̀ fún ẹ̀dùn nǹkan tóun bá ti dá.
Gbogbo ẹ̀dá, kódà òbí ẹ̀, ìyá ẹ̀, bàbá ẹ̀, kí ló fẹ́ kúnlẹ̀ fún wọn fún? Allah lèèyàn kúnlẹ̀ fún. Ẹnì sọ́lẹ̀, ẹnì sọ́lẹ̀, ìyẹn ti yé.
So èdè ogun lè ẹni tó èèyàn gbéjọsìn fẹ́ lómi, Allah nìkan la máa gbé sùn, torí tá bá fẹ́ kí Allah, tá bá fẹ́ kí òun, ìkúnlẹ̀ ògbẹ̀ sùjúdù gbẹ náà láti ṣe. So àlè máa gbé fẹ́ tọ́ mi ẹlòmíì, tá bá ti ríyàn ká sálámà sí àbí ká dún ká kì ètò ojú bá ń lọ, ìyẹn náà àpọ́nlé ní lọ́tọ̀. So nǹkan tẹ́mi àwọn balọ̀ máa lọ ṣàlàyé àwọn kan yìí fún wọn. So wọ́n nípa àti mo ti torí ní most àwọn Ìlọrin wa, àwọn míì ò gbọ́ súnà yìí. Àwọn òbí àti àwọn gbọ́ pàdé gbọ́ súnà mọ̀ pé akọ́ ìsàn, torí wọ́n ní á jìnnà sí wọn lóòótọ́ tó bá ti fẹ́ sí ìwọ ọ̀rẹ́ mi tẹ́ wá ní pé
Ẹdúnà, ẹdúnà, ẹni sùúrù, ẹni sùúrù. Tó bá jẹ́rù ìyá èèyàn yẹn, irú ìyá yẹn tó bí yẹn ni kò wá lọ ṣe tàlà, téèyàn dẹ̀ ti gba sàlàfíà, kò wá ṣe tàlà, èèyàn dẹ̀ ti sọ fún un, kò wá Kí lẹ rò pé èèyàn lè ṣe sọ̀rọ̀ ẹ̀ náà?
kò wá gbọ́.
Ṣé èèyàn máa wá bá kèfèrí sí ni?
Á fi wọn lẹ̀. No, á fi wọn lẹ̀, á jìnnà sí wọn.
Èèyàn ó jìnnà sí wọn.
Á jìnnà sí wọn.
Bẹ́ẹ̀ni, mo láìka èèyàn ó jìnnà sí wọn. Ok, ẹnì tó ń lẹ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Torí ó nínú Kùránì tẹ́ni pé kí ká tẹ̀lé àṣẹ àwọn òbí wa, gbogbo tẹ́ bá dẹ̀ sọ fún wa ní ká ṣe bọ̀, tẹ́ bá ti ní ká ṣẹ bọ̀, ká yapa wọn.
Èèyàn ó jìnnà sí wọn. Ó wà ní Kùránì náà, àwọn ìyá wa tiẹ̀ máa ń kà àwọn àfa ṣẹ́rí problem ta ní nípa àwọn àfọ ọlọ́lọ́bẹ̀ yọ̀ yẹn, wọ́n á tún máa wá jiyàn. Ó wà ní Kùránì pé ẹ jìnnà sí wọn, òun lẹ sọ yìí nìsín pé èèyàn ó jìnnà sí wọn. Very simple.
Fún di
Àwọn àfọ ọlọ́bẹ̀ yọ̀ yẹn ó tún máa parọ́ ni. Ẹnì tó ń lẹ̀.
Tí wọ́n bá ti gba níta, ok, gbàtí ànábì wà ní tó wà ní ok Medina right, gbà tó wà lọ sí tó lọ sí Mọ́kà tó àbí láti kíní tó ó ṣe jíra lọ, gbà tí wọ́n gba ti tiẹ̀ ní Mọ́kà tí wọ́n ń ṣe kíní tó wá ṣe jíra padà sí Medina, pé ìlú tó jẹ́ ìlú rẹ̀ gangan tí wọ́n jẹ́ pé ìmọ̀ tí mo ti fẹ́ ṣàlàyé. So ó kó lù fún wọn láti lọ ibi táyè ti gbà á. So èèyàn máa ń ṣe jíra kúrò nílùú kan sí ìlú kan, gẹ́gẹ́ bí ìlú tó bá wà, tó bá pé ibi tó wà yìí o, ẹ̀sìn ò wà confident, kó ṣe jíra kó láti bẹ̀ ó lọ
Ẹ but ẹ ṣàkíyèsí nǹkan kan ni. Ṣé ẹ mọ̀ pé ànábì tún padà jà ní Mọ̀dínà ni? Ó padà jà wọ́n lógun náà nígbà tí wọn ò padà gbọ́n tá ànábì ń sọ. Ṣé mọ̀ pé
Ẹ wọ́n jagun bọ́ gbógun tánábì jà yẹn, kò sí èyí tí ò ní májẹ̀mú.
Ẹ nà ogun májẹ̀mú ni, májẹ̀mú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, májẹ̀mú ni. Ṣé mọ̀ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣé mọ̀ pé ṣé mọ̀ pé aim everybody náà ni pé báwo ni Islam ṣe fẹ́ kárí, torí Islam lẹ̀sìn.
ó láwọn kan tí wọ́n fún wọn pé
Islam lẹ̀sìn, ibì kan ò dẹ̀ gbọ́dọ̀ wà tá a gbọ́dọ̀ mọ́ lẹ́sìn Islam. Bí Islam ṣe fẹ́ kárí yẹn gangan òun ni. But the only thing ni pé irú bíi nìsín, irú ilẹ̀ Yorùbá yìí nìsín, ṣe mọ̀ pé àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ pọ̀, àwọn alásàlátù tí wọ́n mọ̀ wá gbádá, wọ́n mọ̀ lọ bí òkú, tí wọ́n tún máa jà sí Wọ́n tún máa jà sóko òkú yìí, òkú wa ni.
Wọ́n pọ̀. Àrọ́ọ̀mù ni gbogbo ẹ̀.
Báwo lẹ ṣe máa ń fi pẹ̀lú àwọn àbá yẹn náà?
A máa ṣàlàyé, tí wọn bá gbọ́ àfihàn lẹ̀.
Ṣe mọ̀ pé
Wàá máa rí wọn gẹ́gẹ́ bí làgbà tí mi lè di súnà yìí náà, gbogbo àti bá ń ṣe báwọn mo tún inú àkọ́kọ́ nínú àwọn àfáà tó ń ṣàlàyé yẹn fún mi yẹn máa ń bí mi ìtọ́ máa ń rí wọn gẹ́gẹ́ bí ìgbẹ́ like
Ọ̀tá àlá ni wọ́n, ọ̀tá àlá ni wọ́n, ọ̀tá àlá ni wọ́n.
àbí ká máa fọ láyàn tọ àwọn nǹkan tó sí ní Islam tí wọ́n bá ń kíbọ inú Islam tó kọ́lá.
Kẹ wá máa fọ léèyàn tọrọ.
Ẹni tó bá lóun ò jẹ́ mùsùlùmí tó wà ní Kristẹni like àbí tó já àwọn aláwọ̀ àbí nǹkan kan yẹn, mi tó máa fi wọ́n lẹ̀ pé bóyá ọ̀nà táwọn rí ọ̀tọ̀ òun ò gbọ́ nǹkan ìgbẹ́ni tó wá ka Al-Qur'an tó wá lọ ń lù sọ́nà mi ìmọ̀ àwọn yẹn bí pé àkílódé nǹkan tẹ́ pé ẹ mọ̀ òdodo lọ́nà báyẹn ọ̀kọ̀.
Ìwọ tó mọ Kùránì, o tún wá jọ́ lọ́bẹ̀ yọ̀.
Àwọn nǹkan yẹn kò sí ní àwọn nǹkan tó pọ̀ tó pé kò sí ní Islam so.
Ó dà, ẹ mọ̀ kan, ó tiẹ̀ ó ní nǹkan kan tí mo ti máa
àwọn àdìsí náà dẹ̀ wà tẹ́ ń lò láti jọ yẹ pé dọ̀ífù ni so.
Dọ̀ífù ni. Ẹ máa gbọ́, ó ní nǹkan kan tí ó ti máa ń rú mi lójú. Kí ni ẹ̀ mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí? Kí ni nǹkan yẹn ni pé ẹ máa wo nísìn irú òṣèlú tó ń bọ̀ yín sìn, kálùsùnà kan wá wọlé, kálùsùnà yẹn dẹ̀ wọlé, gẹ́ mọ̀ pé èèmù wa náà nìyẹn pé kájẹ̀ kálùsùnà kan tó máa gbẹ́sìn yìí so kó wá wọlé.
Wọ́n kọ́ lọ́rọ̀ ní àtàgbẹ̀rẹ̀ náà ni pé ìṣú ọ̀pá àlìsùn náà lè wọlé torí àlìsùn náà ó dìgbò. Kò sí
Alùsùnà kí ah, irọ́, irọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe mọ̀ pé Islam fọwọ́ sí politics o?
Kádìgbò.
Ni pé Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Kádìgbò.
Ní àwọn ìlú kan ní ilẹ̀ Yorùbá àti rí àwọn kan tó ṣe pé alùsùnà ni wọ́n gbé, wọ́n sponsor wọn ni torí jihad Islam náà dẹ̀ ni. Ṣé mọ̀ pé òkè yẹn náà láti máa ṣòfin ni? Tí a bá dókè yẹn, a lè ṣòfin ìsàlẹ̀. Gbogbo wọn náà ti set nísìn, wọ́n dẹ̀ ti ń ṣètò ètò ń lọ lórí ẹ̀yẹn, máa wọ̀rí. But the only thing tèmi rí ni pé ẹ kàn máa wo pé kákan lọ rí alùsùnà kan kó gòkè yẹn, kó jókòó, ká dìbò fún, kó wọlé, kó wá announce jihad. Ǹjẹ́ mọ̀ pé tó bá announce jihad, ǹjẹ́ mọ̀ pé gbogbo àwọn àfọ́ ọlọ́bẹ̀ yọ̀ tán kásà látùjọ ẹ̀, ǹjẹ́ mọ̀ pé wọn ò safe? Torí tá a bá fi wọ́n lẹ̀, àwọn gan tún padà bà Islam jẹ́. Àbẹ́ẹ̀ rí o.
Ẹni tó kọ́kọ́ wà ní Islam ni pé tí irú tẹ́ sọ ń bá ṣẹlẹ̀, èèyàn kọ́kọ́ pariwo, àwọn àfáà súnú jáde, wọ́n sì wá tí wọ́n ṣàlàyé. Tí yóò bá ti wá gbọ́ tó pé rí ẹ̀ràn náà sì wà, so tó yẹ ti kí dẹ̀ ti jẹ́ ní Islam, á gbé òfin sẹ̀ríà Islam lé wọn lérí direct náà. Kọ́dà tó jẹ́ pé bí adìyẹ gbé bá wá tó ń ráwọn èèyàn láti sàró tó já àwọn súnà sálàfẹ́ pé wọ́n wà wọ́n.
Ẹ̀nà gbogbo àwọn èèyàn máa wọlé gan láti sálàfí, láti kínní, láwọn èèyàn tí wọ́n nǹkan kékeré mà kọ yìí, ogun gidi máa ní tí wọ́n.
Kí náà máa ṣe fún wọn? Ẹ béèrè pé kí náà máa ṣe fún wọn.
Ẹ kí náà máa ṣe fún wọn bẹ́ẹ̀ yẹn náà?
Nínú tí wọ́n bá ti gbé tí jihad bá ṣẹlẹ̀, ní tó yẹ kó ṣẹlẹ̀ náà, ìjà tógun bá ti ṣẹlẹ̀ pé bóyá ìjà mùsùlùmí àti àwọn ẹlẹ́bọ, so mùsùlùmí ó jà náà ni wọ́n nìkan gbà sílámù náà, tó bá dẹ̀ ti gbà sílámù.
Ó máa dìjà ni.
Á pa wọn náà.
Á pa wọn. Bọ̀ ní tèmi wá ń sọ ni pé tá má tiẹ̀ wá pa wọn yẹn, àwọn àfọ́ ọlọ́bẹ̀ yọ̀ tá ti wá rí yìí, nǹkan wọn ò lè fi wá yẹn lẹ̀.
Àtẹ̀yìn wọn gan ni starting ti bẹ̀rẹ̀.
Ní starting ti bẹ̀rẹ̀.
Ẹ bẹ́ẹ̀ lọ wọn pé irú mọ́mì wọn àti daddy wọn tó ń ṣe Islam ọlọ́bẹ̀ yọ̀ yẹn náà, ṣèbí á pa àwọn náà.
Àtòrí wọn, mo tiẹ̀ fẹ́ get kankan. Àtòrí wọn, àtòrí àwọn àfáà yẹn gangan ní starting, torí pé àwọn gangan lọ lọ́bẹ̀ yọ̀, wọn ò ní fẹ́ ṣe, wọn ò ní fẹ́ jẹ jihad. Ṣe mọ̀ pé àwọn alásàlátù wọn náà, wọ́n tún fẹ́ mọ dọ́gbọ́n, wọ́n fẹ́ mọ gbẹ̀ǹkùlé gbé wọn sá lọ. Àwọn àfáà yẹn gangan ní starting.
Ok, ẹ jẹ́ fún ilé sample kan wà nábì náà nísìn, ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀, wọn ò gba Islam, kèfèrí ni wọn. So gbàtà láti tán tí ó pa ara rẹ̀, tó ní ká máa lọ, tó ní kọ́ ọmọ tòun tẹ̀lé, tó ọjọ́ àná tó ń gbé tí ó tẹ̀lé. So gbàtà wọnú ọkọ̀ ojú omi tán, ẹ pé ọmọ rẹ̀ àti ìyàwó ẹ̀, gbà tó di pé ìbínú aláàdé tó mi jáde lẹ̀ tí ń jáde lókè tí náà yọ, so ó pa ọgbọ́n rẹ̀. Kò sí tí ń jẹ́ pé ìyá mi ní bàbá mi nínú Islam. So ẹni tó bá ẹni tí ó bá ti jẹ́
Kò sí tó ń jẹ́ Mo ṣẹ̀ṣẹ̀ yé mi pé sálàfí ni yín lóòótọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ọ̀rọ̀ kan wà tẹ́ sọ́ọ̀sì tó dùn mọ́ mi, ọ̀rọ̀ yẹn dùn mọ́ mi gan. Kí lọ́rọ̀ yẹn ni pé sálàfí gidi tó bá tẹ̀lé ànábì, súnà ànábì, kò sí tó ń jẹ́ ìyá ẹ, bàbá ẹ ni, àǹtí mi ni, kinní kan ni, lójú ọ̀nà tàlà àbí kí ni.
Ẹ jẹ́ kí n tún sọ fún màmá ànábì àti bàbá ànábì, inú náà wà.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Inú náà wà torí àdìsí wà fún un tí arákùnrin kan bí ànábì pé bá ń wopò tí bàbá mi wà ní iwájú àlá, ó ní àbí wà àbúkà pé bàbá mi àti bàbá rẹ o,
Inú iná náà wà.
Wọ́n wà torí wọn ò gbà Islam tí a fi
So which is ní tó bá fi lè mú bàbá ànábì gan wà nínú iná, bàbá àti ìyá ti wà ikẹ̀ gbogbo náà kan.
Nǹkan kan dẹ̀ tún wà pé àwọn kan tún bí àwọn ìpòkè àwọn tó ti wá lọ tipẹ́tipẹ́ kí Islam tó dé nǹkan tó já àwọn bàbá bàbá tó ti lọ tipẹ́ ńkọ́. So ẹ̀rí dẹ̀ tún wà pé kè Islam ti wà, gbogbo wa tí wọ́n bí pátá wọn bí wa lé Islam ni, àti Christianity ni, àti ẹlẹ́bọ ni, àti Muslim, gbogbo wa Islam bí wa lé. Ó wá dìgbà tí a bá ti bàlágà kan tó mọ̀ pẹ̀sẹ̀ eré ibi tá a bá yà sí yẹn láyé tó wá pé àpé ọmọ yóò ṣe bọ̀ tó direct bí gbogbo wa wáyé Islam bí wa. Àwọn tó sì ti kọjá lọ náà, ìwọ̀n ni ò kàn ṣẹlẹ̀ nígbà wa tánábì náà bẹ̀rẹ̀ Islam, ìwọ̀n ni ò tí ì wáyé ńgbà yẹn. So wọ́n bí wọ́n pé àwọn tí àwọn náà gbà fún ìbáyọ̀ pé ẹnìkan tuntun ló dá yẹn, because èèyàn gbọ́dọ̀ mọ̀ pé ẹnìkan ló dá mi sáyé.
Ẹ but Ẹdó náà, ẹdó náà, ẹ kíní kan wà tí mo fẹ́ béèrè, ẹ má bínú.
Ó dẹ̀ ní gbogbo ayé yìí.
Ẹ̀yin kan wo, ẹ má bínú, ṣé mo pé kò sí ní tààlà ò lè ṣe?
Okay.
Ẹ kàn examine pé irú ìyá àti bàbá èèyàn, irú ọ̀dọ́ tí yín ni pé bóyá daddy àti mummy wọn wá lọ ṣe Islam, ẹ̀ dẹ̀ ti bá wọn sọ, ọ̀n gbà wọn ní kẹ́ má worry kíní kan.
Ó sì ń ṣẹlẹ̀ lọ, ó sì ń ṣẹlẹ̀ lọ.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Àmọ́ example wa ni o. Ẹ wá ti jìnnà sí wọn gẹ́gẹ́ bí tí Kùránì wípé ẹ jìnnà sí wọn. Àsìkò jihad yẹn wá dé, wọ́n ti wá bẹ̀rẹ̀ sí í para wọn, ogun ti dé already. Irú ìyá yín àti bàbá yín yẹn, tó bá lọ jẹ́ pé ẹ wá ń bí tẹ́ ti ń jagun lọ́wọ́, normal, ẹ mọ̀ pé a ti wà lójú ẹ̀jẹ̀, kò sẹ́nìtì, Allah ní first. Ẹ wá ibi tẹ́ ẹ wá sáwọ̀, ẹ wá bá àbúrò yín obìnrin àbẹ́gbọ́n yín ọkùnrin bẹ̀, tóun náà dẹ̀ má dáadáa ní, ẹ̀gbọ́n yín ọkùnrin tóun náà dẹ̀ má dáadáa ní, tóun náà dẹ̀ ti wà lójú ẹ̀jẹ̀, ǹjẹ́ kí lẹ rò pé máa ṣẹlẹ̀ náà?
Ẹ ìgbà tó àti tàbá yọ jẹ́ kankan náà lájọ ṣe mùsùlùmí tá a tá a sọ ọmọ ìyá kan náà nù, so
Nígbà tẹ́ kì í sọmọ ìyá kan náà.
Tàbá tí ò bá ti jẹ́ mùsùlùmí, tá a sì ti bá aṣọ tí ò gbọ́, so a sọ ọmọ ìyá kan náà.
Èèyàn máa ọ̀nà láìpẹ́ ni.
A sì jùjà síra wa náà.
So ètò láyé dúró náà. So before kí n tó ṣe àmọ̀ pé according to Quran 4 verse 24, so tẹ bá ti pa àwọn tẹ fẹ́ pa yẹ, so tẹ dẹ̀ kó àwọn ẹ̀ ẹ̀ kẹ́ ẹ kó yà yín lẹ́rú náà, ṣe mọ̀?
Ẹ má dàkọ̀ yá, ẹ máa sọ ọ́ tẹ̀ sọ lọ.
Ẹ̀hẹ́. So no, àwọn àwọn ẹ̀ pé àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ ni wọ́n, so àwọn ọlọ́bẹ̀ yẹ, àwọn náà lè wà lára wọn, ṣe mọ̀?
Ẹ mọ̀ báyà lè ṣe lè jẹ́ mùsùlùmí. Okay.
So àti bí ẹ̀rẹ̀ tí bí àwọn àbúrò obìnrin náà tẹ́ bá kó wọn lẹ́rú.
Ohun tó wà ń bẹ̀ ni pé kó kàn fi lè yé wa ni àfi ń pín ọlọ́bẹ̀ yọ. Ẹ pé náà alùsùn náà tàbí sálàfì ni àwọn òwúlẹ̀ pé mùsùlùmí. Àwọn ó bí díà wa because nínú
Ó yá, ẹ jẹ́ ká máa lọ lọ́bẹ̀ yẹ fáwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yẹn.
A máa ń lò wọ́n pé kí wọ́n lè máa mọ̀ pé bọ̀ lọ́dọ̀ tí tẹ́ pé ẹni tó wá gbé sálàfì èdè fèé làwọn gbogbo wọn
Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. So ṣe bàtà àwọn obìnrin tẹ́ máa kó nínú wọn, tẹ́ máa kó, tẹ́ máa fi ṣe wọ́n ṣe ẹrú, ṣe mọ̀ pé Quran 4 verse 24, Allah ní pé kí ẹgbẹ́ àwọn mùsùlùmí tún lẹ́tọ̀ọ́ láti máa bá wọn sùn.
Ẹrú lórí nínú alùsùn náà, gbogbo ẹni tó bá fẹ́ bá sùn tí kò bá gbàyọ̀ǹda àbá tó bí, so kò lẹ́tọ̀ọ́ sí.
Ẹni tẹ́ ti pa bàbá ẹ̀ lójú ogun, ibo la ti fẹ́ gbà yọ̀ǹda?
Olórí ìlú wà, olórí ìlú tó jẹ́ súnà.
Bọ̀ ṣé ẹ lè bá wọn ṣé ẹ lè bá wọn sùn?
Òun ni ó òun ni ó ṣe kinní fún wàlíyì rẹ̀. Ó gbọ́dọ̀ ní wàlíyì. Ẹni tí ó bá ní wàlíyì, tí ó ní yọ̀, tí ó bá ti ní wàlíyì, tí ó so onídùú fún, kò sí, wọn ò lè jọ ní anything pọ̀. Tí wọ́n bá bímọ gan, máa lè lọ́mọ tí wọ́n bí. Èèyàn gbọ́dọ̀ ní wàlíyì, ẹni tó máa dúró fún. Tí ó bá sí bàbá rẹ̀ láyé, máa bí àwọn máa wá bu bàbá. Tí ó bá sí yẹn, olórí ìlú ibùn kan tí bàbá rẹ̀ àti bàbá rẹ̀ bá wà láyé gan, tí wọn ò bá kírun, tí wọn ò jẹ́ mùsùlùmí, wọn ò lè ṣe wàlíyì ọmọ wọn. Á wo olórí ìlú lọ tí ó ṣe wàlíyì fún tó bá jẹ́ mùsùlùmí. Bàbá olórí ìlú á lo ìmáàmù.
Ẹ bọ̀ tí tán bí ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé mo pé normal, tá a bá ti jagun, tá a tí mùsùlùmí bá jagun, gbogbo àwọn tán bá mú, ẹ mọ̀ pé wọ́n máa ń kó ẹrú látọjú ogun. Àwọn àìsàmì pé nínú àwọn ẹrú téèyàn bá pàdé lójú ogun yẹn, kábúrò àbúrò èèyàn àbáǹtí èèyàn, ẹ mọ̀ wọn ò ṣe Islam, èèyàn dẹ̀ ti sọ fún ọ, wọn ò gbọ́, wọn yìí dẹ̀ sọ ọmọ ìyá èèyàn mọ́ nígbà tí sọmọ ìyá wa. So èèyàn wá mú ó wá jẹ́ pé nígbà tí èèyàn máa padà ọ̀dọ̀ èèyàn wá ní irú ìyá èèyàn yẹn padà first lù sí gẹ́gẹ́ bí ẹrú. Ṣe mọ̀ pé kì í ṣe ìyá mọ́ báyìí, ó ti dẹrú. Wọ́n wá nírú yẹn, ǹjẹ́ rò pé ìyá yẹn, gbogbo ohun tó bá dẹ̀ wo lówó ẹrú ló lè fẹ́ ẹrú ẹ̀ ṣe? Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀.
Mo wá wò pé irú ìyá yẹn, Islam dẹ̀ fọwọ́ sí i pé lẹ́yìn ìyàwó èèyàn, èèyàn lè sún mẹ́rú èèyàn náà.
Ah, mi ò mọ tó wà ìmọ̀ débẹ̀ o.
Irú àbúrò yẹn. Ah, ó wà ní Kùránì.
Inú súnà tẹ́mi mọ́ àti inú àyà tó wà pé gbogbo ẹni tó bá ṣe fẹ́ ní nǹkan pọ̀ àbẹ́ni kọ́lá kò sí bọ́fẹ̀ dàgbẹ̀, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó bá fẹ́ ní nǹkan pọ̀. Òkè inú Islam tó sọ pé o gbọ́dọ̀ lọ pé obìnrin fún ààrẹ níbi tóun nìkan dá wà ní kọ́, àyàfi kó rán ọkùnrin kan tí tó jẹ́ family rẹ̀.
Soldier boy. Soldier boy. Soldier boy, soldier boy, ẹ bẹ́ẹ̀ ń ṣe wà ìṣèbíyàwó ẹ níyàwó ńlẹ̀ báyìí.
Mo ní lóyún, ojú ọ̀nà ni, mo ò tí ì fẹ́.
Ojú ọ̀nà, yóò dé láyọ̀. Ǹjẹ́ mọ̀ pé bí ìyàwó yín ṣe wà yẹn, tó bá ṣe wọ́nranwọ̀nran, kí ni Islam sọ pé kẹ́ ṣe fún gẹ́gẹ́ bí Sálàfí? Ẹ má sọ tàwọn àfọ́ lọ́bẹ̀ yọ̀ yẹn, ṣe mọ̀ pé àwọn ọmọ ṣe jákujàku ni lọ́dọ̀ tí.
Ṣé tó ṣe tó wà lójú ọ̀nà àbí Ṣé tó ti wà nílé àbí tó ṣe wà lójú ọ̀nà
Tí ò gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ ńgbà tẹ́ bá fẹ́ tán, tẹ́ fẹ́ tán.
Ah, àkọ́kọ́ náà tí ọkọ tì síwájú, kálá mọ́ tí ìyàwó tí yóò gbọ́ ọkọ lẹ́nu gbóná, kọ́lọ́ mọ́ kálá mọ́ tì sí i. So nǹkan tó wà níbẹ̀ ni èmi ò mọ̀ débi pé ìyàwó sì ìyàwó tèmi ò fẹ́ gbọ́dọ̀ òun ló jẹ́ Sálàfí, yóò sì bójú.
Ah, Ṣé kò pẹ́ tẹ ẹni sùúrù, ṣé kò pẹ́ tẹ bẹ̀rẹ̀ Sálàfí ni ẹni?
Ẹ kò tí náà ní 1 years, 1 years náà ní 1 years náà ní.
Kálẹ̀ tí ṣe rí àwọn nǹkan kan wà tí mò ń gbé yín débẹ̀, ẹ̀ get ẹ̀, ó yẹ kẹ́ ẹ ti get àwọn nǹkan kan. Sálàfí nìkan ni Muslim.
Ẹ náà ni mo sọ wípé ó mọ̀ ìhun náà, òfin Kùránì lòun náà máa tẹ̀lé, pé ó mọ̀ pé tọkọ bá ṣe hey, ó gbọ́dọ̀ dákẹ́ ni, kò lè kọjá, kò ní kọjá lànà mi. So kò ní kọjá.
Ẹ mọ̀ pé Ṣèbóbìnrin ni ṣèbóbìnrin ni.
Tó bá wá Tó bá ẹ tó obìnrin wá ní tóbi bá ti wá wù obìnrin, so ó ní sẹ ibi sẹ á lọ bá wọn tó bí, so á ṣàlàyé fún wọn, so kò sí pé máa ṣàlàyé.
Ìyẹn ò máa sí, ìyẹn ò sínú Kùránì.
Ah, ó wà nù Kùránì torí pé ó lé ó lé Ẹ ó bí a bí ẹ kẹ ẹ jẹ́ ẹ ti sọ àlàyé fún nẹ́sìn, èèyàn tó jẹ́ ọjọ́ rẹ̀ tó lè bá a sọ̀rọ̀, torí náà mo kò sẹ́ni tó ẹ kò sí àtọkùnrin àtobìnrin, kò sẹ́ni kálukú ní àdámọ́ ìwà kálukú ẹlòmíì wọkùnrin mi wà ní bínú ni, so yóò lọ bá ẹni tó jẹ́ bí obìnrin sí àbí tẹ kó lè súnmọ́ tẹ́lẹ̀ jọ sọ̀rọ̀ lóbìnrin, yóò lọ bọ́ kọ̀kọ́ bọ́ kọ́kọ́ bọ́ a sọ̀rọ̀ àbá àwọn fámìlì ẹ̀ lọ́kùnrin, so òun yóò ṣàlàyé fún pé ìwà báyìí, ìwà báyìí, ìwà báyìí, ìwà báyìí lọmọ yìí wù.
Pé ká lọ fẹjọ́ sùn àwọn tó bí. Ẹni tó yẹ ní pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
àwọn nǹkan ayé wà, nǹkan ayé wà, a gbọ́dọ̀ da káyé pọ̀ mọ́ Ìsìlámù.
Ẹ máa gbọ́. Àṣà yẹn, àṣà ilẹ̀ Yorùbá nìyẹn. Mo bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀yin náà ti fẹ́ dọlọ́bẹ̀ yóò bẹ ṣe ń sọ̀rọ̀ yẹn o.
Àṣẹ mọ́ làṣà ilẹ̀ Yorùbá ayé wà, nǹkan Ìsìlámù wà.
Ẹ̀yin náà ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí nǹkan tẹ́mi máa jẹ́ kó yé yín ni pé Sálàfí lèmi náà. Ṣe rí yín padà pé ẹ̀yin náà lọ́lọ́bẹ̀ yọ̀ nísìn, tẹ́yìn náà padà dọ́lọ́bẹ̀ yọ̀. Ẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan tó ṣe pé ó ti ń jọ tọlọ́bẹ̀ yọ̀, ẹ kò jọ tiwa mọ́. Òye bí mo dẹ̀ ṣe rí yín, mo ti fẹ́ràn yín pé ah, bí ìgbà tó ló ń gbòòrí kìnìún ni ọdẹ rọdẹ. Ṣùgbọ́n àwọn kankan wà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí àwọn kankan wà gẹ́gẹ́ bí ìlú wa bá a ṣe wà yìí. Ṣe mọ̀ pé gbogbo àwa tá ṣe tiẹ̀ rá wà ńlẹ̀ yóò báyìí, tá a bá kó gbogbo àfáà ilẹ̀ yóò bá ìjọ, tá a kó gbogbo mùsùlùmí ilẹ̀ yóò bá ìjọ, ọlọ́bẹ̀ yọ̀ ní gbogbo, torí gbogbo mùsùlùmí ilẹ̀ yóò bá ló ń lọ àsàlátù, àgàgà àwọn ìyá wa, ṣe mọ̀?
Bídíà ni.
Bídíà ni. Bí èèyàn bá dẹ̀ ti ṣe bídíà, kì í ṣara súnà nẹ́bì.
Ẹ ó ti ó ń dá ọpá náà bí já bá àmọ́ náà nù.
Oúnjẹ ẹ̀hẹ́ now, gbogbo orú wọn yẹn, nígbà tẹ́ ẹ ti sọ fún wa pé àwọn àáfàá wọn la máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀, gbogbo orú àwọn àáfàá wọn yẹn lẹ máa kọ́kọ́ ni wọ́n á kọ́kọ́ ọ̀nà láìfù náà, torí pé wọn èyí ọlọ́bẹ̀ yọ̀ ni wọ́n. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn outsider ló máa wọlé, àwọn tẹ́ ẹ̀ rírí lóríṣiríṣi ìbọn bọ̀ tí tèmi wá wò ni pé àwọn ọ̀yá yẹn alásàlátù yẹn wá ń kọ́, kí lèèyàn máa ṣe sírú wọn?
Ní gbogbo kò sẹ́ni tí ó mérí bọ́ ń bẹ̀, kò sẹ́ni tí ó mérí bọ́ ń bẹ̀ bọ̀ ní ká tó máa lọ ibẹ̀ yẹn náà ni pé sẹ́ni nípa ti ìyàwó tẹ̀ ń sọ lọ náà.
Gbogbo àwọn ìyá alásàlátù yẹn náà kò lè mérí bọ́ ń bẹ̀.
So mo sì wà pẹ̀lú yín nípa ti ìyàwó tẹ̀ ń sọ lọ náà pé nínú obìnrin báàbù kan
Ẹni sùúrù, ẹni sùúrù, mo fẹ́ kẹ́ ẹ yànnà náà. Àníṣe àwọn ìyá alásàlátù yẹn, lẹ́yìn tá a ti pa àwọn àfa àwọn yẹn tó jọlọ́bẹ̀, àwọn alásàlátù yẹn náà, àwọn ní èṣe mùsùlùmí.
Nǹkan tó wà níbẹ̀ ni pé ìsí tí wá ìgbàgbé náà wà nínú Islam, rẹ pé ẹlòmíì ó lè sìn nǹkan mi kò gbàgbé, yóò àwọn ilé tí gbà bí a ní sìn ẹ̀sán ní ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ di súnà ní sí kúnlẹ̀ tí mọ̀ mi la tẹ́lẹ̀, so mo lè sáré kúnlẹ̀ lẹ́yìn sojú àwọn asálàfí mo dẹ̀ wà nígbà tí mo fi wà ń lọ. Mo lè sáré kúnlẹ̀ àbí kí n ṣe kí wọ́n wọ́n ṣàlàyé, á ṣàlàyé fún wọn sẹ́yìn pé á ṣàlàyé fún wọn.
pé kókó tó bẹ̀rẹ̀, wọ́n á kọ́kọ́ ṣèkìlọ̀
So, tó àwọn ìyá mi wà, àwọn ò gbọ́ àti pé táwọn àfa àwọn ìyá mi wà náà, wọn ò kéwú rárá, táwọn afáwọn bá sọ fún náà ni wọ́n ń tẹ̀lé. Nǹkan tó bá yẹ bí yàn mọ́ tó ti dàgbà sí yàn là kẹ́yàn tó lè rí gbà lọ́yàn.
Tẹ́ bá
Lómi náà tàbá ń sọ fún ọmọ ní pé ẹ̀sìn táwọn bàbá wa tí bàbá wa ní À ń ṣe.
Ó dá, ó dá. Tẹ́ bá wá ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Sójà boy, tẹ́ bá ṣàlàyé fún wọn tán ní àsàlátù yìí náà ni wọ́n máa fà tán lásàlátù yìí làwọn sá máa ṣe, kílẹ̀ ló wà sí fún.
Àwọn máa ṣe. Wọ́n gbé sẹ́ra Islam jáde, wọ́n gbé lé wọn lérí tí sẹ́ra Islam bá ní ká.
Wọ́n gbéṣẹ́ rí Islam lé wọn lórí torí pé wọ́n ṣe mùsùlùmí, àbí mùsùlùmí ni wọ́n?
Àwọn gbé sẹ́ni tó bá ti ṣe bídíà mi kó ṣe mùsùlùmí, wọ́n gbé sẹ́ra Islam.
Òun náà ni mo ní pé Ní tèmi kàn nídìí tí mo fẹ́ Wọ́n máa gbé ìṣẹ̀rí Islam lé wọn lórí torí pé gbogbo àwọn ìyá alásàlátù yẹn ṣe mùsùlùmí.
Ó yàtọ̀ sẹ́sẹ́. Ẹlẹ́sẹ̀ nìkan la lè filẹ̀.
Ọlọ́bẹ̀ yọ̀ ni wọ́n.
Gbogbo tí wọ́n ṣe ń bẹ̀ wọ́n, ẹbọ ni, torí tí wọ́n mọ̀ pé Ẹbọ ni gbogbo tí wọ́n
Ẹbọ ni. That is the place. Ẹbọ ni gbogbo nǹkan ṣe ń bẹ̀ yẹn.
Yes.
Oye ẹ̀dẹ̀ ti sọ fún wọn, wọn ò gbọ́. Gbogbo kí dẹ̀ ló máa ṣẹlẹ̀ sẹ́lẹ̀bọ? Kí ni Islam tí àsìkò yẹn bá dé, kí
Pípa ni, pípa lẹ́lẹ́bọ, gbẹ́lẹ́bọ pípa ni, torí àlè máa jẹ́ ká máa tàn bàjẹ́ kí sí ìlú jẹ́ pé irú nǹkan báwọn bá ti ṣẹlẹ̀. Bọ̀ tí nǹkan báwọn bá ṣe ta ààrẹ ni tí ààrẹ ni tó di súnà tó jó lórí, kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ lọ́tọ̀ lọ, àti àwọn súnà ó sì máa ṣàlàyé ní wọn tí wọ́n bá ti lágbà, bìkọ́ ní tí wọ́n bá lágbà yìí ó sì máa ṣàlàyé, wọ́n sì ń ṣàlàyé, àṣìláfà ti ń ṣàlàyé tẹ pé bí tálábà ni wọ́n ń gbọ́ wọn dé, wọ́n ń gbọ́ wọn débẹ̀ aláwọn sàlàfí tẹ pé wọ́n ń ṣàlàyé, wọ́n ń ṣàlàyé.
Ṣẹ́rí Ẹ wo nǹkan, ẹ wo orú ọ̀rọ̀ tẹ sọ yín sìn, torí pé ẹ̀yin jẹ́ tà nábì, ẹ̀yin gbà fà nábì nù. Tó bá jáwọn àfọ̀ lọ́bẹ̀ yọ̀ yẹn ni wọ́n á ní pípa kọ́, wọ́n ní àjọ máa sùn làkúndé nìkan. Mo níṣẹ́ sàlàfíà táwa mọ̀ wọn kò sí tó kàn wọ́n. Ṣé lè ṣẹlẹ̀ bọ̀?
Lákòdé nìkúnlẹ̀.
Ṣé lè ṣe ò tẹ̀lé? Ṣé lè yìí ṣe bídíà? Ṣé lè yìí ṣe kò ṣe tá nábì ṣe? Mo irú mùsùlùmí wo leléyìí tó wé láwà níbi ti kínní? Èwo leléyìí ọlọ́bẹ̀ yọ? Ta ló ń jà sókù yàfa yẹn? Ẹ̀pa. Ta ló ń ṣe kínní yìí? Ẹ̀pa. Ta leléyìí tó kò léyìí ṣe bídíà? Ẹ̀pa. Kò sí tó kàn wá pẹ̀lú pé kínní kan tó ti jẹ́ lẹ́bọ, pípa ni. Inú mi dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Àbí n tẹ́ sọkọ́ nìyẹn?
Ẹ tó bá yẹn bá jẹlẹ́bọ, tó bá ti tẹ̀, tó bá ti lo sẹ̀ríà Islam, tó bá jẹlẹ́bọ tí wọ́n sì sọ fún tó gbọ́, tí wọ́n sọ fún tó gbọ́, wọ́n gbé sẹ̀ríà Islam lé ọ lérí náà.
Kò dẹ̀ sí sẹ̀ríà Islam kankan fẹ́ lẹ́bọ.
Ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀, ànábì ní ká pa ni. So ẹ̀rí sí ó sì lẹ́rìí nínú ní kíkà wà sí náà.
Ó túmọ̀ sí pé ẹ má jẹ́ kí n tàn yín, sẹ́yìn fúnra yín ṣe wá fẹ́, tó bá jẹ́ pé sàlàfíà ní lóòótọ́ tẹ́ẹ̀dẹ̀ fẹ́ ya àáfàá olómi ọbẹ̀ yọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, sẹ́yìn fúnra ara yín ẹ wá fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá à ń palẹ̀ mọ́ ṣẹ̀ríà, ẹ fẹ́ lẹ́ mọ̀?
Ah, ìmọ̀ débẹ̀ ò, torí àwọn sábà wo gbogbo àwọn nǹkan wọn.
Ẹdó ẹdó, ṣèbẹ́ nílọrin lẹ́wà?
Mo ti wà lẹ́kọ̀ọ́ pa báyìí láìpẹ́.
Ìgbà wo lẹ lọ lọrin? Ìgbà wo lẹ lọ lọrin? Ìgbà wo lẹ lọ lọrin?
Gbogbo mo ẹsẹ̀ mo máa ń lọ, mo máa ń bọ̀.
Ẹ jẹ́ ẹdóná ẹdóná ẹdóná, àwọn Christian yẹn gan-an, kí lọ̀rọ̀ tiwọn? Àwọn kan ní mùsùlùmí ni wọ́n o.
Christian?
Ẹ.
Ẹni ẹ̀gbọ́n tẹ pé wọn Christian.
Ah.
Wọn.
Kí lẹ rí sọ̀rọ̀ wọn? Kí lẹ ọkọ rí sọ̀rọ̀ wọn náà?
Christian ní ò ṣe mùsùlùmí.
Ẹlẹ́bọ làwọn náà.
Ẹlẹ́bọ ni Christian, ẹlẹ́bọ.
Ṣé tó bá dásìkò yẹn, ṣé tó bá dásìkò yẹn, ṣé wọ́n tún wá pa àwọn náà ní báyìí?
Ah, Christian ò lè mérí bọ̀, báàbù kan nìyẹn lọ́tọ̀.
Ní tó bá tiẹ̀ ti mú wọn, ní tó bá ti máa sàlàfíà pa àwọn tá bá fi pa àwọn àfọ̀ lọ́bẹ̀ yọ̀ náà wá ní.
Torí ànábì Ìsá tí wọ́n ti ń dárúkọ pa àwọn sìn Original tó wà ní ọwọ́ lọ́wọ́ àwọn Ísírẹ́lì kò sí lọ́wọ́ wọn mọ́. Kálukú wọn kàn ń kọ báíbù, wọn ń kọ àwọn kàn ń kọ tí wọ́n rí ní kálukú ń ká pé ẹ bá rí Christian gẹ́sẹ̀ pé different different. Allah náà sọ pé tẹ pé kò wá ní tí ó bá wà látọ̀dọ̀ Allah ní ẹ máa rí ìyapa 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 púpọ̀ bẹ́ẹ̀. Kò báíbù nísìn, báíbù ń ta ko báíbù. Ẹ ti rò pé báíbù ẹ bá lọ lólè nísìn, èdè tí wọ́n bá wà ń bẹ̀ ni wọ́n fi sọ báíbù wọn. Ẹ bá wà nílẹ̀ Yorùbá, èdè Yorùbá wọ́n fi sọ bọ̀. Kò wá ní ẹni ilẹ̀ àgbáyé tẹ bá lọ, Lárúbáwá náà ni, bìkọ́ wọn ní àkàlámù alifìjà náà tí ọ̀tá mọ̀ sọ níjọ́ gbé dàlíkẹ́ àmàlẹ́ àwọn bíyù Lárúbáwá.
Alẹ́ àròbí yù ni.
So Lárúbáwá ni Lárúbáwá fi kọ Kùránì, so Lárúbáwá náà la dẹ̀ gbọ́dọ̀ mọ̀ fi tù lá mọ̀ fi kà.
Alẹ́ àròbí La gbọ́dọ̀ máa fi tú.
So kò sí pé bóyá gbogbo nǹkan pẹ̀lú àníyàn o, kò sí èdè tá ló gbọ́ o, gbogbo èdè lálágbọ́dọ̀ aláàánú ló sì wá lẹ́yìn lẹ́yìn.
Ẹdúná ẹdúná. Gbogbo àwọn tó lọ yé ti èdè Lárúbáwá yẹn tán ní kí ló ń jẹ́ èdè Lárúbáwá ẹ̀hàn kìíní kan, kí lẹ rí sáwọ́rọ̀ tiwọn yẹn náà?
Ah, wọ́n ń takò ànábì náà nù.
Pípa ni o.
Wọ́n ń takò ànábì, wọ́n ń takò ànábì.
Bẹ́ẹ̀ bá ta Ẹdó ẹdó, ṣé bẹ́ẹ̀ bá ta kọ ànábì sani ká filẹ̀ ni?
Ah, pípa náà ni.
Pípa ni, pípa ni. Ṣe rí, ah, ó kàn ń dùn mí bẹ́ẹ̀ ṣe ń ṣohun ní sàlẹ̀sàlẹ̀ yẹn, ẹ̀ ń ṣe bí àfọ ẹ̀yin náà ti ń dọlọ́bẹ̀ yọ ìgbówó lẹ́dẹ̀kọ̀.
Mo máa ń lọ, mo máa ń bọ̀ ẹ̀.
Ah, ẹ ti ń jẹ́ kán máa yọ sálàfí ara yín kúrò díẹ̀díẹ̀, ẹ ti fẹ́ máa dọlọ́bẹ̀ yọ.
Ọlápẹ́sẹ̀ mi Èkó ló àbọ̀, mo máa ń lọ, mo sì máa ń bọ̀.
Mo rí i pé tó bá ti débi ìdájọ́ yẹn máa ń ṣohun nílẹ̀, ẹ kì í fẹ́ sọ̀rọ̀.
No, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé jẹ́ irun mi ó wà nílẹ̀, kó jẹ́ pé bóyá pé ìlú tá a wà yìí lè ẹ lè máa respect lórí life báyìí kí n máa sọ pé pípa because Torí a lo sẹ̀ríà Islam níbí.
Bẹ́ẹ̀. Èèyàn máa ń tọ́jú tó bá fẹ́ ṣe, èèyàn tiẹ̀ máa ń tọ́jú èèyàn tiẹ̀ máa ń tọ́jú tó bá fẹ́ ṣe ni jàre, ẹ má bínú.
most àwa gan Tá a jẹ́ Sálàfí gan.
Ní tí wọ́n bá fẹ́ ṣe, inú ẹ̀ ló máa wà.
So nǹkan tá a fi mérí bọ́ náà kò pọ̀ púpọ̀ mọ́ láàárín àwùjọ tá a wà
But nílọrin, ẹ máa gbọ́, nílọrin ṣẹ̀ríà law ti wà nínú òfin Ìlọrin báyìí náà, ó wà náà fáwọn Muslim.
Ṣé sẹ̀ríà?
Ṣẹ̀ríà law ti wà nínú òfin wọn, ṣé ẹ mọ̀ ni?
Wọn ò lo sẹ̀ríà Islam ńlọrọrin.
Wọ́n kàn fi kílẹ̀ rí.
Ẹ wọn ò lò sẹ̀ríà Islam lọ. Ìjọba ń lò sẹ̀ríà Islam lọ, irú ọba tó jọba wa, so ó gbọ́dọ̀ jẹ́ súnà, kò jẹ́ pé mọ̀ ló ok. Ọba ní tí wọ́n ń kúnlẹ̀, wọ́n ń tẹ̀ fún, so gbogbo ẹ̀ ni wọn ò lò sẹ̀ríà Islam.
Gbogbo yẹn, bẹ́ẹ̀ ni, gbogbo irú àwọn ọba yẹn, kí wọ́n ṣe máa kúnlẹ̀ fún wọn? Gbogbo ẹni tó bá ti kúnlẹ̀ fún wọn, pípa ni. Kí ni Àbúrò ẹ̀ ó lọ ń kúnlẹ̀, ó lọ ń ẹbọ ni.
So, wọn ò lò. Ìkúnlẹ̀ ṣe ń gbọ́, ìkúnlẹ̀ ò ṣe pípa o.
Ẹ̀ kí wàá níjìyà tiẹ̀?
Ẹ̀ṣẹ̀ ní, ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ á jẹ́ pé kéèyàn máa forí.
Ẹ̀ṣẹ̀ dẹ̀ ní, ẹ̀ṣẹ̀ dẹ̀ ní. Gbogbo ẹni tó bá ń dẹ́ṣẹ̀ òkè nínú ẹni tí ń mutí àbí ń fa sìgá àbí ń ṣe sìná, so ẹ̀ṣẹ̀ ni. So tẹ pé wọ́n bá sì wá àforíjì lọ́dọ̀ Allah, ló dáríjì wọn. Tí wọ́n ẹni tó bá ń ṣe sìná tí ò bá mú níṣẹ́ o, tí wọn ò mú níṣẹ́ o, tẹ pé bóyá ó kàn ṣèṣì sí àbí kankan, tó bá sì tọrọ àforíjì tó sì lóun ò ní padà síbẹ̀ mọ́, tí ó sì padà síbẹ̀ mọ́, so gbogbo èyí wọn àforíjì ẹ̀ṣẹ̀ ni fún wọn. Bọ̀ àwọn tẹ pé àwọn nǹkan tẹ pé ẹ̀ṣẹ̀ àlè ká kún àwọn nǹkan tí wọ́n pa, so èèyàn lè pẹ́ lẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ dẹ̀ ní mùsùlùmí yẹn tó ń mutí tó ń ṣèṣì náà nísìn, sàlàfí náà sì ni, mùsùlùmí náà sì ni. Gbòyìn yóò sọ fún pé nǹkan tó ń ṣe yìí kò dé, yóò bá a sọ yìí tó bá sì ọjà tó bá ẹ̀ tí ó bá ti wá ọjà tó tí ó bá ti wá ọjà tí ó kúrò níbẹ̀, so yóò ṣáájú fún, yóò yàgò fún, yóò sì yọ kó nu sàlàfíà tó ti mú nǹkan wọn níṣẹ́ nìyẹn.
Pé kò dáa. Ẹ̀ṣẹ̀ nìyẹn. But n tí ò wá yé mi ni pé wọ́n lẹ́ni tó bá mutí lẹ́ẹ̀mejì kan nà ẹgbà sẹ́yìn ò tí ì gbọ́ nínú ṣẹ̀ríà ni.
Nígbà ayé ànábì náà, tí gẹ́gẹ́ bí táwọn afárá sọ náà, arákùnrin kan wà, ó máa ń mu ọtí, ó máa ń mu ọtí, ó máa ń mu ọtí, wọ́n á sí lẹ́gbàá, bá tún lọ tí wọ́n á sí lẹ́gbàá. So jóná màlíkà wá bínú kó wá ìgbà tó tún wá dé pé àwọn arákùnrin ó mú tí wọ́n á nà lẹ́gbàá, ó sì tún ń ṣe náà pé làlá aláàkọ́mọ ànábì ní ká ìfilẹ̀ pé kò yé náà ni. So ẹni tó bá mu ọtí, wọn náà wọ́n ṣe lẹ́gbàá kò lè.
But ẹ má bínú, ẹ má bínú, àfà wa Sàlàfí, ẹ má bínú, ẹ jọ gbogbo àwọn àfà tó ń gbà ní TikTok tó kàn ṣe ọlọ́bẹ̀ yọ̀ gbogbo wọn o. Àwọn àfà TikTok yẹn tán ní àwọn Sufi, àwọn alùsùfì.
Ẹ Sufi ò ṣe mùsùlùmí o.
Kì í ṣe mùsùlùmí.
Ẹ náà mò ń kà pé 73 ní, so wọn á ní gbogbo ànábì fún wa lórí yànnà gbogbo iná wọn lọ, àyàfọyọ kan péré náà ní ìjọba àlùjánnà.
Gbogbo àwọn Sufi yẹn ṣe mùsùlùmí.
Mi ò ṣe mùsùlùmí, Sufi ò ṣe mùsùlùmí.
Wow, gbogbo orú wọn yẹn pípa ni. Kí ni? Torí pé àwọn gangan, ẹ mọ̀ pé àwọn gangan ni wọ́n dangerous jù, torí téèyàn bá fi wọ́n lẹ̀, torí pé wọ́n máa gbàbọ̀dé fún Islam ni, wọ́n máa gbàbọ̀dé ni oye. But ẹ má bínú, irú àwọn sàlàfíà yẹn direct sí bo? Ṣé ọ̀dọ̀ Usman Dan Fodio náà, ṣé Sokoto náà ni?
Sàlàfí àwọn Dáfódì òun ò ṣe mùsùlùmí. Usman Dáfódì ilé Haúsá kọ́ ni.
Ẹ
Wọn ò ṣe mùsùlùmí. Ẹ máa tí wọ́n ṣe ń bẹ̀ ni. Wọ́n ń pè sàárè, wọ́n lọ ń bọ sàárè rẹ̀ tí wọ́n ń bọ òun gan, òòṣà kan ní òun gan lọ́tọ̀.
Wọ́n tó já Òòṣà ní.
Òòṣà kan ní lọ́ ẹ bá mọ àfáà yẹn dáadáa bí wọ́n ṣe yẹ ká ṣe lọ àfáà fún wọ́n ń pè nù sàárè, wọ́n ń bọ sàárè rẹ̀ ẹ bá dé bẹ́ẹ̀ nílé Haúsá.
Òòṣà ní, wow.
Mọ́sí àyẹn náà, gbogbo mọ́sí àyẹn náà ó ní tí wọ́n bàjẹ́ ní Islam kan tó kù, wọ́n kàn á dá a lálẹ́ lọ sínú Islam ní àwọn kan tó sínú Islam wọn kì bọ́ ní Islam lọ́kàn tó.
Wow, òòṣà ní Usman Dan Fodio.
Òòṣà ni ẹ̀.
Tí wọ́n máa ń bọ.
Tí wọ́n ń bọ ẹ̀yẹn tó gbọ́ òkú tó bá ti kú, torí nínú Islam tó kù bá kú, ìtàn ní ká gbé lọ, tó gbọ́ òkú bá ti di pé à ń sin sínú ilé.
Irú àwọn bàbá Jamiu Bulala yẹn ń kọ́?
À gèfèrí ni gbogbo wọn pàtó, gèfèrí ni àwọn Jamiu Bulala, gèfèrí.
Kèfèrí ni wọ́n.
Gèfèrí ni wọ́n, torí wọ́n ń bọjà. Mo sì rí post kan tẹ́nìkan náà send ní kíni, mo ti bọ́ tọ́ ara tájọ lọ school tó jẹ́ classmate mẹ́rin tó wá post ní.
Irú àwọn bàbá Àjàní Bello yẹn?
Muyideen Bello.
Ẹ.
Ọ̀ríjìnì yẹn, irú àwọn ọ̀ríjìnì tí ń ṣàlàyé fún ilé ẹ̀kan lọ, ọ̀ríjìnì ẹ̀rí tí ṣe máa ń bú àwọn olórí ìjọba.
Èwo làwọn ọ̀ríjì yẹn? Èwo làwọn ọ̀ríjì yẹn? Ṣáwọn sálàfí yẹn?
No, Muyideen Bello tẹ dákọ yẹn, òun náà mo pè àwọn ọ̀ríjì gangan, ọ̀ríjì lè yùn, kò dẹ̀ ṣe mùsùlùmí lọ́ríjì.
Ẹ kí ni kí ni department àwọn ọ̀ríjì yẹn gangan?
Ọ̀wá àríjì ànábì ṣàlàyé àwọn
Kò yé mi. Ọ̀ríjì.
Ẹ bá ṣe ẹ káyọ̀ náà mọ̀ wá Muyideen Bello yẹn pé ẹ bá máa ń follow àbẹ́ máa ń gbọ́ wọn dáadáa, ẹ pé gbogbo bí à ń bú àwọn governor, president ló máa ń ṣe ní orí.
Ẹ ẹ ẹ
So wọn náà dẹ̀ ní à ń lo òde ń bídíà, àwọn ń ṣe nǹkan bídíà bídíà ẹ bí à ń sábà bá ń lọ bí kí wọ́n máa fẹ́ kó mọ kí wọ́n máa pẹ̀ orí, kò sí pé yàn fẹ́ kó mọ àfáà kan lọ ń ṣe wá síbẹ̀, kò sí ògbè yẹn ní Islam. Kò sí pé àfáà kan sọmọ lóko, àbọ̀lọ́mọ ní sọmọ lóko ní Islam. Kò sí pé àfáà kan ní àlọ́ sí wá. So ẹ bá dẹ̀ máa ń gbọ́ bí kó máa ní gbogbo ẹ̀yin ìjọba yìí, so gbogbo kẹ́yàn máa bújọba, torí kò sí sàlàfí kan pé bí Tinubu ṣe wà lóye yìí.
Soja boy, àwọn àfáà kan comment sọ wípé ẹ kì í ṣe mùsùlùmí.
Ok, à ń gbọ́ kí á mẹ́rin wa.
Ní pé ẹjọ́ bá ti fẹ̀sìn Islam lẹ̀ ká pa á, wọ́n ní pé irọ́ lẹ pa.
Kí lẹ̀ rí wọn?
Ṣé kí n gbé ẹ yé kí n gbé wọn wá?
Káfí sọ láti káfí lábìlà kí wọ́n sọ fún mi, ẹni tó bá gbé òjò sílẹ̀, wọ́n ní làáfà ìkọ̀kọ̀ sí òpin àkàn bẹ́ẹ̀ náà lè mùsùlùmí láàrin mùsùlùmí wà lè káfí àti gèfé láfi sọ láti àlàáfíà ohun kíkí. Kí ló tún fẹ́ sọ láàrin òun? Kí ló fẹ́ fàdí sílẹ̀ òun ṣe é dọ̀ ìfù ni? Ẹgbẹ́ ni ẹ sókè.
Ẹ má da àwọn afọ́ lọ́bẹ̀ yọ ẹ̀ nù.
Làfárí kọ̀ kò sí òpin ìyà kan bẹ́ẹ̀ náà lè mùsùlùmí láàrin mùsùlùmí wà lè káàfì àti gèfé ńlá fi sọ láti.
Ẹ bá wa gbé àfa yìí sókè. Àfa sọ ibùdó kùránì yìí, ó ní ẹ gbọ́n sókè, ẹ gbá àfa yẹn sókè. Ọ̀rọ̀ yẹn ń ká àfa yẹn lára gan. Àwọn afọ́ lọ́bẹ̀ yọ ẹ̀ ló dẹ̀ máa jẹ, a máa mọ̀ nísìn.
Agbára mi lè má kà bọ̀, wọn kò sí tí wọ́n fẹ́ sọ tí ó lè
Kò tiẹ̀ sí, kò tiẹ̀ sí. Ẹ má fọ̀, ẹ má fọ̀, èmi wà bí ẹ̀já àjọ fèsì wọn ní tágbára wọn bá ti pọ̀ jù.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ ra, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Àáfàá, ẹ ṣe sùúrù o. Soldier boy, sálàfí lẹ́yìn àbí alisuna?
Bẹ́ẹ̀, à ń gbìyànjú.
Ok, èwo lẹ́yìn sọ ìbú?
Ṣé ẹ rí i?
Kí lẹ sọ?
Èwo lẹ́yìn nínú gbogbo ẹ̀? Ẹ má bínú.
Ṣé ń gbọ́ mi?
Èwo lẹ́yìn nínú gbogbo ẹ̀?
Mi ò
Ta lẹ ń bá rí?
No, nínú wa.
Èmi ò ṣe kankan nínú gbogbo ẹ̀. Ṣé ń gbọ́ mi? Àti sálàfí àti eléyìí tí ò ṣe sálàfí, mo ò ṣe kankan nínú gbogbo ẹ̀.
À ń gbọ́ yín.
Ṣé rí nǹkan tó ti ń wá sókè tí mo fi ní kẹ́ gbé mi sókè ni pé nǹkan tí yóò bá mọ̀, èèyàn yìí sọ.
Ẹ irọ́, irọ́, àfa, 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 ẹ jọ, ṣé ẹ ti ṣe sálàfí rí, sọ ìbù?
Àní èmi tí mo ṣe wà yìí.
Ẹ Ṣé ẹ ti ṣe sálàfí rí la bí yín?
Ẹ jẹ́ ń gbé yín. N ò ṣe sálàfí.
Ẹ tẹ́ ẹ bá ṣe sálàfí rí, ẹ wá ní sọ pé tán mọ̀ yín tán kọ́ wọn tán mọ̀ lẹ́nu ló ń sọ.
Náà kí wọ́n mú ẹ̀rí wá pé ẹ̀rí tí wọ́n sọ.
Kílẹ̀
Ṣé rí tí mo ṣe wà yìí? Ṣé rí tí mo ṣe wà yìí? Ilé tí mo ti jáde, àwọn sùmùrà ni wọ́n.
Ọlọ́bẹ̀ yọ̀ ní sùmùrà kìíní.
Sùmùrà, kílẹ̀ rí sùmùrà? Ṣé ànábì ní sùmùrà?
Àwọn ọlọ́bẹ̀ yọ̀ yẹn ní darí.
Sànábì ní sùmùrà?
Ẹ jí n sọ̀rọ̀ tán.
Sànábì ló ṣe sùmùrà?
Ẹ̀hẹ́n. Ẹ fèsì ẹ̀, sànábì ni ò ṣe sùmùrà?
Sànábì ṣe Sámárì Ànábì ṣe sùmùrà?
Ọlọ́bẹ̀ yọ̀.
Ṣe sùmùrà?
Yìí sójà bọ̀ yẹn dúró.
Náà. Ẹ̀yà, mò ń gbádùn yín.
Ìjà àlàáfíà jà ń bí.
Ẹ dáhùn ìbéèrè tí wọ́n bí yín yẹn, ṣé ànábì ṣe sùmùrà?
Ẹ̀yà, mò ń gbádùn.
Ok, ṣé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣó ṣe sálàfí?
Sallallahu alaihi wasallam. Sàlàfí, sẹ́ mọ̀ túmọ̀ sàlàfí yà ni?
Kí ni ìtumọ̀ sàlàfíyà?
Kí ni túmọ̀ sùn? Ah, àwọn tó tẹ̀lé àṣà ànábì ni.
Ah, wàláhì, àfáà yóò mọ kí o.
Tànàbì ni ò ṣe sùmùrà, ọlọ́bẹ̀ yọ̀ ni ẹ máa sọ fún sójà boy, ẹ sọ fún ọlọ́bẹ̀ yọ̀ ni.
Súnà. Súnà, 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 súnà. Àwọn tó tẹ̀lé nǹkan, àwọn tó tẹ̀lé àṣà ànábì.
Ms baba, ms baba.
Ẹ sọ fún pọlọ́bẹ̀ yọ̀ ni, sànàbì ni ó ṣe sùmùrà?
Ẹ dúró, ẹ dúró.
Ọlọ́bẹ̀ yọ̀ làáfàá yìí, ọlọ́bẹ̀ yọ̀ ni, àwọn àfọ ọlọ́bẹ̀ yọ̀ yẹn ni.
Sọ pé ìsọ ọlọ́bẹ̀ yọ̀, ẹ máa dúró, ẹ dúró.
Ẹ ti gbà pọlọ́bẹ̀ yọ̀ ni.
Ẹ ṣàdúró, mo ti gbà. Ṣé rí?
Bàbá sọ ìbú.
Ẹ̀dùn náà kí wọ́n tó máa bọ́rọ̀ wọn lọ, a ní pé ká pẹ́ nìkan lẹ́ẹ̀kan ní pé kò sí Islam ní ká pa àbí kí ni wọ́n gbé wọlé.
Ẹ ó dẹ̀ mo fẹ́ bí wọ́n, ẹ ṣe sùúrù, bàbá sójà boy.
Náà.
Ẹ ṣe sùúrù. Nínú Islam, ẹni tó bá fi ẹ̀sìn Islam tó pààrọ̀ ẹ̀sìn ẹ̀ lọ́dọ̀ tí yín, bàbá sọ ìbú, kí ni ìdájọ́ ẹni yẹ?
Tó pààrọ̀ ẹ̀sìn kí ni sẹ̀ríà Islam?
Tí kí lẹ sọ? Mo gbọ́ question yẹn dáadáa.
Ẹni tó bá sọ pé ẹ̀sìn Islam ẹ̀hẹ́ yẹ ẹbí wọn dáadáa.
Tó pààrọ̀ ẹ̀sìn rẹ̀. Ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀ ní Islam, tó dẹ̀ ti ń ṣe Islam bọ̀ tẹ́lẹ̀, tó wá pààrọ̀ ẹ̀sìn rẹ̀, tá a sọ fún tí ò gbọ́, kí ni sẹ̀ríà rẹ̀ ní Islam?
Ok, ẹni tó ń ṣe Islam bọ̀ tẹ́lẹ̀ tó wá sọ pé òun ò ṣe Islam mọ́,
Ẹ̀ ok. Bẹ́ẹ̀.
kí ni nǹkan tí a ṣe fún un?
Ẹ̀.
Ṣe rí nínú Quran?
Ó ṣe kí ni táàsì fún mo béèrè kí Ẹ ẹ yà mí gbọ́.
Ẹ farabalẹ̀. Kò sí nǹkan tá a fi lé a fi kalẹ̀ ni, because Ọlọ́run bá ẹ máa ń sí, ẹ máa farabalẹ̀.
Ẹ rí.
Ọlọ́run bá ní
Sójà boy, iṣẹ́ ti rí, iṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn.
Masha Allah, Masha Allah.
Ẹni sì iṣẹ́ rí pé mi ìparọ́ fún yín pé àwọn afọ́ ọlọ́bẹ̀ yan yẹn máa ń parọ́ kiri ni.
Ẹ fi wọn kalẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n máa tàn bàjẹ́ tiwọn náà lọ.
Kí wàá ẹ máa gbọ́, ẹ dúró. Ṣe rí nígbà yí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn èèyàn pọ̀ tó yẹ pé kí ni òun tó jẹ́ kèfèrí, àwọn kan wà tó yẹ pé wọ́n di mùsùlùmí, àwọn kan sì padà tó yẹ pé kí ni wọ́n padà di kèfèrí nígbà yí ànábì yẹn sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Mr. Ẹ̀yin ẹ mẹ́rìí tí yín wá, ẹ mẹ́rìí tí yín wá.
Ẹ mẹ́rìí wá o.
Ẹ̀rí náà mo fẹ́ mú wá. Ọlọ́run bá sọ nínú ayé al-Qur'an, ó ní
Quran kí ni?
Allah, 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 kò sí tí jẹ́ Ọlọ́run.
Ọlọ́run bá ó ní Allah sọ pé lakum dinukum waliya din, ẹ ṣẹ̀sìn tiyín, káwọn náà ṣẹ̀sìn tiwa.
Allah.
Àwo òdí àwo yìí bá yẹn jà pé
Àní ẹ fún wa ní verse pé ẹni tó bá ti fi ẹ̀sìn Islam kalẹ̀, kí ni kí wọ́n ṣe fún un?
No, ẹ má ẹ Mr.
Torí nǹkan tí bàbá yìí quote àdìtì àti Quran tí wọ́n fi back ẹ̀ up, Quran 4 verse 89 àti hadith, so Nasai ló wà. So ṣé ẹ̀yin ò gba hadith ní nǹkan tẹ́ ń sọ ní àbí báwo?
Ó yá kí ẹ dúró. Ẹ dúró, ẹ sọ àdìsí àti Kùránì tí wọ́n kà yẹn, ẹni kí wọ́n kà kí wọ́n tù.
Èmi fẹ́ gbọ́.
Ẹ jẹ́ ká gbé sójú screen, wọ́n ti sọ lẹ́ẹ̀kan.
Ẹ gbé sójú screen.
Big Joe, Ẹ gbé sójú screen.
Ságòdì ní ìpínlẹ̀ ẹ̀ẹ́dì tó máa ń lò yìí gan-an, wọn ò mọ tí wọ́n ṣe fìyẹn lẹ̀.
Ẹ máa tutù fún wọn, ok.
Tí aláàtì gbé mi wọlé lọ́la, màá mú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan wá fún yín náà nípa ti
Ẹ follow host, ẹ follow host, ẹ follow wọn sódà tó bá ti sílẹ̀ fẹ́ rí mi rí gbé wá o, bàbá mi.
Ẹ jọ̀ọ́, ṣe lè fẹ́mi ní time láti sọ̀rọ̀ díẹ̀, ẹ jọ̀ọ́?
Ok, Ẹ jẹ́ kí n gbé sí screen.
Ah, ẹdó. Ṣọlọ́bẹ̀ yọ̀ ní crush.
Ẹ̀yin ẹ ó dàn, ẹjá yanjú eléyìí tá à ń fà lọ́wọ́ ẹ̀, tàbí kẹ wá lọ́la.
Soldier boy, ẹ̀ ń béèrè lọ́wọ́ àfọ ọlọ́bẹ̀ yọ̀ pé ta ló ní ẹ ṣe sùmùrà, wọn ò dáhùn. Ṣe mọ̀ pé wọn ò nídìí fún
Wọn ò ṣe mùsùlùmí, àwọn sùnmù ò ṣe mùsùlùmí, wọn ò lè bá wa sọ. Wọn bá lá mùsùlùmí, àwọn kan bẹ́ẹ̀rì wa.
Ṣe rí ẹ̀yà ọ̀yà àfa yìí.
Àwọn sùmùrà èsè mùsùlùmí.
Ẹ tú nǹkan tán sọ yìí.
Ó yẹ ká àfa sọ ìbú.
Ẹ̀yin náà ní kẹ́ẹ̀tù. Ẹ̀yin náà ní kẹ́ẹ̀tù sọ ibùdó bàyá ni ẹ tù.
Ẹ máa kọ́kọ́ gbọ́ pé hadisi yìí ṣe ń gbọ́.
Ẹ tí ì ká, ẹ kàn tó pàdé, ẹ tí ì ká fún wa.
No, kò ní dandan kọ́ ni kí n kà. Mo ti rí hadisi.
Irọ́, tí a bá ti mọ̀ pé ẹ lè kà á, bóyá kẹ́ ẹ máa lọ sálù. A lè gbẹ́rìí wá kẹ́ ẹ sọ pé ẹ ní kà á, irọ́, a kì í ṣe nǹkan báyẹn níbi báyìí. Wọ́n mẹ́rìí wá ni.
Hadisi tí o bá ti ṣe sahih, hadisi tá a lè gbà wọlé.
Ẹ bá wa ka àdìtì ẹ jọ, ẹ bá wa kà, ẹ má bínú, ẹ kà á.
Sàkọlà.
Hadisi eléyìí kò ṣe sahih rárá.
Ẹ rí, ṣe ẹ rí grade ẹ, ṣe ẹ rí pé sàáyìn ni, àbí ṣé ojú yín ò ṣiṣẹ́ ni?
Wọ́n ní Ibn Abbas gbàdísì wá, ẹ̀yin ní kì í ṣe sọ yìí. Ṣé dáwọn afọ ọlọ́bẹ̀ yọ̀ Ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ nìyí, ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ nìyí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ibnu Abbas ó kó sọyọ kan láyé Ànábì.
Àlọ́ ọlọ́bẹ̀ ẹ̀yọ̀
Ẹ bá wa ka àdìtì yìí náà.
Sàlámà náà.
Ó yá, Soldier Boy, ẹ sọ̀rọ̀ tí ẹ sọ̀rọ̀.
Nǹkan tó wà níbẹ̀ ni pé tẹ́ fi gbé wọn sókè káà tó mọ̀ bọ́ọ̀ tiwa lọ, torí kálukú náà mo lè ródòdó mú nínú àwọn ọ̀rọ̀ tí a sì jọ sọ náà ni pé nǹkan tí wọ́n fi kọ́kọ́ wọlé ẹ pé ẹni wọ́n comment pé mo pe nìkan pé ká pa àbí mo pe nìkan gèfè, wọ́n ní pé kò yẹ ká pa. Ìyẹn gangan ni ká kọ́kọ́ mú wa pé tí a lè pa àbí nínú sẹ̀ríà Islam àti Kùránì àtàdísì ànábì so tí wọn ò gbá wọlé ni pé ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀, wọ́n ní ká pa ni. Nítorí mo kọ́kọ́ ń bi wọ́n nìyẹn.
Ṣe rí nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ni pé ó ní ẹni tí bá ń ṣe, tí ń ṣe mùsùlùmí, tí ń ṣe kèfèrí, tó ń ṣe ẹlẹ́bọ, tó ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta, táwọn ọmọ ibi tí ó dúró sínú mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹdún náà, ẹ má bínú, kí làwọn sùnmù ò sẹ́lẹ̀ bọ̀?
Ẹ dúró yìí ṣe nígbà tí mo sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀ sùmùrà tán, ṣé ń gbọ́? Mo ní sùmùrà òun ní ilé gangan, ilé tí mo ti jáde. Daddy mi àwọn ṣe Alùsùnà, but èmi tí mo ń sọ̀rọ̀ yìí, èmi ò ní ìyìn ṣe sùmùrà, mo sì ṣe alùsùnà, mo sì ṣe mo ò dún bí kankan.
Ẹ káàbọ̀.
Nǹkan tẹ̀mí ń ṣe ní pé kí ni o, lillahi wa rasuli, níta tọ́lọ́run ní ká ṣe àti níta nàbí ní ká ṣe, òun lèmi ń ṣe. Kíyàn ti kírun, ara ẹ̀sìn ni, ara súnà ni.
Soldier boy, soldier boy, soldier boy.
Ṣé a máa nǹkan tó bá àwọn yín jẹ́?
Soldier boy.
Ẹ mọ̀ pé èèyàn máa ń kírun gbà mí tí náà.
Soldier boy. Bàbá wọn tán ló bí àwọn tó jẹ́ sùmùrà yẹn, sọ́mà wà lìjẹ́ náà.
Ah, èmi kò
Wọ́n ṣe mùsùlùmí.
Ìmọ̀ àbá wọn ìlè dájọ́ lé bàbá
Wọ́n ní sùmùrà ni bàbá wọn.
Bọ̀ ẹ èmi kà lè mọ̀ pé mùsùlùmí ò ṣe mùsùlùmí bọ̀ yìí mọ̀ àbá wọn ìlè dájọ́ lé bàbá wọn lérí.
Kèfèrí bàbá wọn, wọ́n ti wà nù náà Bàbá wọn ti máa wà nù náà báyìí.
Soldier boy, soldier boy.
Náà.
Soldier boy.
Náà.
Ẹ fún mi lẹ́rìí tí ẹ fi sọ fún mi pé àwọn kan ò lè wà lìjẹ́ náà, iná ní ọwọ́. Ẹ fún mi lẹ́rìí rẹ̀.
Irọ́, irọ́, ẹ má dà gẹ́. Ẹ̀yin ní kẹ́ mẹ́rin wá pé ẹni tí ì bá ṣe mùsùlùmí wọn ní ká fi ilẹ̀. Ẹ̀yin ní kẹ́ mẹ́rin wá.
Ẹ̀yin ṣé àwọn sọ fún wọn pé wọn sùmùrà ò ṣe mùsùlùmí ni? Ṣé àwọn mùsùlùmí ò mọ kírun?
Ẹ fi sùmùrà lẹ̀ àti irọ́, irọ́, àti mọ̀ pé bàbá yín wà nù náà rẹ́dì.
Ẹ̀yà no,
Ẹ fi yẹn lẹ̀, ẹ mú bí tí evidence wà nù Kùránì pé wọ́n ní ẹni tí ì bá ṣe mùsùlùmí ká fi lẹ̀.
Sùmùrà wà lìjẹ́ náà àbí òní wà lìjẹ́ náà?
Àwọn ta ni sùnmùrà gan, bó ni sùnmùrà gan ṣe délẹ̀? Àwọn ta ni sùnmùrà?
Ẹ́.
Àwọn ta ni sùnmùrà, bó ni sùnmùrà gan ṣe jáde? Ìdílé òní bó ni sùnmùrà ti jáde?
Ṣé kí ni Ànábì Muhammad, kí ni Ànábì sọ kó tó kú?
Nípa?
Nípa ìjọ tí ń bọ̀ lẹ́yìn òun tó ń bá kú tán.
Ọ̀ya, ń gbọ́.
Òun náà ni mò ń béèrè lọ́wọ́ yín, kí ni Ànábì sọ?
Ànábì tó ń bá kú tó ní no ànábì ò ní ìjọ kankan.
Ẹ wí tẹ́ bá fẹ́ wí ká gbọ́, ẹ má béèrè béèrè.
Ànábì ní ẹ̀sìn tòun tó lẹ́ ẹ̀sìn ti ẹ̀sìn Islam, ẹ̀sìn tó jẹ́sìn tànábì pé ó máa pín, tó já àwọn ọmọlẹ́yìn ànábì, ó máa pín 73. Ó wá ní ilá pé àyàfọyọ̀ kan náà ló jọ ọmọ àlìjánnà. Òun wá láwọn tó bá tẹ̀lé wọ́n á gbé pé àta, wọ́n á dákẹ́ báwọn, wọ́n á gbé pé àta ni ó wá jẹ́ ẹni tí ó wà àlìjánnà. Wá ní àwọn tó bá tẹ̀lé tèmi, tó tẹ̀lé tèmi ànábì sí, tí wọn ò sì fi lé tó fi hàn pé ìsùnmùra gbogbo àwọn tẹ̀ ń ṣe ní tẹ̀ ń pera yín sùnmù, ẹ̀ ń sọ pé ànábì ó já bá àmọ́ náà pé tálà fi ránṣẹ́ kò jíṣẹ́ pé, àbí kẹ́ mọ́ sọ pé ókè sùnmù á sàṣàlá, sùnmù á ṣe mòlúdì.
Ṣé wọ́n ṣe mòlúdì gbáyà ànábì ẹlẹ́ àná ṣe bẹ́ẹ̀ di ànábì? Ṣé ànábì ràn yín? Gbogbo àwọn sábẹ́ wo ló ṣe mòlúdì? Ṣé sùnmù wò ṣe mòlúdì? Ẹ lè fi ọmọ Ìlọrin lèmi, gbogbo wọn la kó tí wọ́n nílọrin, àwọn àdàbíyà, àwọn mọ̀ríkàsí, tìjàníyà, òkè wà níyàsí náà ní sìgá tó kú. Ẹ wo táwọn Buhari níyàsí náà dálẹ̀ sínú Islam kan tó kú lọ, tẹkùn mọ̀ jìyà rẹ̀ nù sáré báyìí.
Torí ìṣe ibi ìwá síbí mi lálẹ́ yìí, mo ṣe rí Soldier Boy, wallahi tallahi, ẹ lọ tún àkídà yín ṣe.
Ẹ gbọ́n tá à ń sọ fún yín, ẹ máa gbọ́ sọ ìbù.
Ẹ lọ
Kílẹ̀ ẹ̀ẹ́dọ́nà, kílẹ̀ rí yín pẹ̀lú àkídà mi, kílẹ̀ rí yín, ẹ mẹ́rin wa.
ẹ lọ tún àkídà yín ṣe.
Kílẹ̀ rí yín, kílẹ̀ rí yín.
Ẹ dúró, ẹ lọ tún àkídà yín ṣe.
Kílẹ̀ rí yín. Kílẹ̀ rí yín.
Ṣe rí nǹkan tẹ́ ń ṣe yìí, wallahi tallahi, tẹ́ bá ń bá lọ, wallahi tallahi.
Ẹ tí fún wa lẹ́rìí, bàbá.
Kílẹ̀ rí àkídà yẹn, kílẹ̀.
Sọ Ẹ fún wa lẹ́rìí nǹkan tẹ́ bá ń sọ.
Ní tí wọ́n fẹ́ bá yín sọ, kílẹ̀ rí àkídà yẹn, kílẹ̀ rí yín pẹ̀lú àkídà mi. Tí ẹ̀ bá ń tọ́mọ ènìyàn bá ń hùwà kan nínú Islam tí ò bá dáa, ó gbọ́dọ̀ lẹ́rìí nǹkan tí ọmọ yóò fi pé ok, èmi ti ní kílẹ̀ pé àìmọ̀ ìkà sí àbí kílẹ̀ pé mo ní kò sí.
Sùmùrà tiẹ̀ ni àwọn sùmùrà ọlọ́bẹ̀ yọ̀.
Mo dẹ̀ ti fún ilé rí, mo dẹ̀ ti fún mo ní wọ́n ń ṣe mòlúdì, ànábì ò ṣe mòlúdì. Ẹ̀yà iná mẹ́rin tèmi náà wá pé nǹkan tí mo sọ ní àṣìsọ kí n tó yẹ pé nǹkan tó yẹ kí n correct ara mi láti correct ara mi á ní pé mo ṣe mistake yẹn. Ọmọ ènìyàn máa ń sọ̀rọ̀ ńgbà mi láti fẹ́ jàre kó mọ gbẹ̀sẹ̀ látara rẹ̀ bóyá mo ti gbẹ̀sẹ̀ ni.
Kí ló dé tẹ́ fi máa gbọ́, kí ló dé tẹ́ fi sọ pé gbogbo àwọn bàbá, ok, àwọn Sheikh Adam, gbogbo àwọn bàbá tẹ́ ń sọ yìí, ṣé mo ṣe tán ṣe, kí ló tẹ́ fi sọ fún wọn pé yẹn wọ̀ náà?
Kílẹ̀ rí? Irúṣẹ́ wọn ṣe, ṣiṣẹ́ tí ànábì ṣe ni wọ́n ṣe.
La ilaha illallah, la ilaha illallah.
Iṣẹ́ wo ni wọ́n ṣe? Ah, láì ẹ no ọkọ̀ aláàtẹ̀ ń pè nà.
Ṣé kí n sọ kíní kan fún ẹ? Tó bá ń tẹ́ bá ń bá kinní yìí lọ, wallahi iná ni ọ̀rọ̀ yín já sí.
Bàbá sọ yìí, wọ́n ní iṣẹ́ wo ni wọ́n ṣe?
Àfa
Astaghfiru li wa lakum.
Ebi Islam ni pé ká sí nǹkan tó bá tànábì mu.
Amin.
Ṣé ok, àwọn bàbá àwọn oníṣìí sẹ́ ń gbọ́, ẹ jẹ́ kí wọ́n á sọ fún yín.
Àfa yẹn ti sá lọ.
Wọ́n ti já wọn.
Ẹ̀wọ̀n kan ọlọ́bẹ̀ yọ̀ ni ó ti sá lọ, ẹ rí.
Àwọn ló lọ fúnra wọn
Ó yá, ó yá, ó yẹ sọ̀rọ̀, Soldier Boy, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ free.
Ẹ o ìtẹ̀ wo tí ń sọ ọ́nà ìsọkúsọ ló pọ̀ nbẹ, kò tí màá màá bá ka gbogbo àtẹ́ ń pè gbogbo àtẹ́ ń pè láfa àfa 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 ńláńlá ẹ pé máa ṣàlàyé gbọ́ àkídà wọn fún níta ń pè ní Islam náà ni pé gbogbo àwọn àfa mọ́sí wọn dára pé tí ànábì wa sọ bóyá kò jíṣẹ́ pé ló fi kò sójíṣẹ́ kan tá a ránṣẹ́.
Àáfàá tí kìí ṣe ọlọ́bẹ̀ iyọ̀, àáfàá ọlọ́bẹ̀ iyọ̀, ẹ send request.
Ó kẹ́yìn tẹ́ rán ọmọ sẹ́ pé lọ́ba yín sí nǹkan, ọmọ yẹn yóò sọ nǹkan tẹ́ ẹ rán níbi tẹ́ ẹ rán lọ kó ló di pé yóò padà wá bá yín. Ṣé yóò kàn á jíṣẹ́ láàbò àbí yóò dé láìjọ ni yóò padà yóò àmọ́ níwọ̀n ti sọ nǹkan yẹn ni? So ẹni tí alábàárán sáyé yóò jíṣẹ́ kó tó di pálá ó mú lọ padà. So gbogbo àwọn afá wọn á tún dá nǹkan mílẹ̀ sínú Islam tí wọ́n ní pé wọ́n wá fi ń pè pé ànábì òun gan òpùrọ́ ni. So wọ́n sì pè àwọn mùsùlùmí kọ́ sọ pé kí àwọn tó ní pé ok, lẹ́yìn ìgbà tánábì kú tán o, ká máa fi ṣẹ̀tù bá sòǹkà tí ó sì síbẹ̀ àná tánábì tẹ̀ ní ọwọ́ ní ká sòǹkà wa. Kí àwọn lẹ́yìn ìgbà tánábì kú tán, kí àwọn máa sọ pé ok, mòlúdì yìí ò ká máa sí, ok, mòlúdì tó wá ń ṣe yìí gan níta ìwú bẹ́ẹ̀ gan ẹ̀ kàn gbó lọ́ àwọn ìyá wọn ẹ̀ fi gbá wọn gbájú ẹ̀.
Àfáà yìí padà sílé kúrò lè kọ́ ẹ̀kọ́ yìí dáadáa. Padà sílé kúrò kẹ́kọ̀ọ́ yìí dáadáa.
Gbogbo ẹjọ Àfọ ọlọ́bẹ̀ yọ̀ òtún lélẹ̀, àfọ ọlọ́bẹ̀ yọ̀ òtún lélẹ̀. Ẹjọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní comment section, àfọ àtẹ bá mọ̀, ẹ máa tag wọn, ẹ máa kọ ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ àfọ àgbà, ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ àfọ, ẹ máa tag wọn ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ gbogbo wọn. Ní tá à ń sọ ni pé gbogbo wọn tán bá dé tán, tí jihad bá dé, gbogbo yín muftọkọ ni. Ṣẹ́rí gbogbo àwọn tó ń gẹ gọ̀bì, gbogbo àwọn tó ń gbá kìnìkan ní mí, kìnìkan ní mí, wọ́n máa muftọkọ ni yín. You are not a Muslim. Gbogbo yín ṣe mùsùlùmí. Gbogbo tó rò pé ń jà fún ní ìsáyè rẹ wọn muftọkọ ni ọ́.
Masha Allah.
Àfáwọ ọlọ́bẹ̀ yọ, ẹ̀tàn máìkì yín kẹ́ ẹ tún sọ tẹnu yín. Wọ́n ń bọ̀ wá àwọn èdè, ẹ jẹ́ kó di 2027 ìgbà ilé máa mọ́ tá à ń jà fún.
Káyọ̀tì sọ̀rọ̀ wọn kán dẹ̀ mẹ́rin wa ni bọ̀ tí fóònù ti kú 3% báyìí.
Ẹ ṣe bẹ́ẹ̀ kí bá káwọn ẹ̀rí yẹ wá lọ́la.
Ẹ àmọ́ náà mo fi ní tí n bá bí wọlé sọ́dọ̀ torí mo máa ń wà pẹ̀lú lára lẹ́.
Oníkíjì pàǹkọ ọlọ́bẹ̀ yọ.
Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ náà
Gbogbo àwọn àfáàtẹ bá máa tẹ ọlọ́bẹ̀ yọ.
Ok, ẹ jẹ́ kí crutches crutch ó fẹ́ crutch coin. So ẹ kalẹ́ o.
Ah, Ẹ ṣé, ẹ káalẹ́. Mo kí gbogbo yín, MS Baba and your team. Ẹ ṣé, mo dúpẹ́. Mo ti fẹ́ give submission yìí láti jọ Sunday when Mother of Kafirs, when she did that debate on party's platform. I just wanted to give my own opinion. Mi ò tó láti fún yín lábàá, but mo fẹ́ bẹ̀rẹ̀ láti máa sọ wípé ẹ jọ̀ọ́, ẹ má máa jẹ́ kí ẹnìkan láàrin yín máa ṣe debate with these people. Please go as a team. Ó dẹ̀ nídìí. When she started that her live stream, that debate níjọ́ yẹn, 12:30 on the dot, àwa náà gbórí wọlé. Ìṣojú mi náà ṣe bẹ̀rẹ̀. Ìgbà tí live stream yẹn ń lọ, tí shares yẹn, tí views yẹn slow, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ́ ní comment section, "Ẹgbẹ́ MS Baba wọlé, ẹgbẹ́ MS Baba wọlé." As at that time, àti mọ̀ wípé ẹni tó ní platform gan pé Muslim ni. Àwa rò pé neutral platform, so it was a level playing field. That was what we thought when she was doing that debate pẹ̀lú Connect with Islam.
Ìgbà tó yá, bí kíní yẹn ṣe ń lọ, bó ṣe ń lọ, tí mo wá rí wípé, ah ah, mo kàn rí Naija Muslim, mo wá rí moderator logo níwájú ẹ̀. Ah ah, Naija Muslim kẹ̀, ṣé Muslim platform lélẹ́yìí ni? Bí wọ́n ṣe ń kọ́ ní comment section, gbé MS Baba wọlé ní bọ̀bọ́n yẹn ń takùn wọn wípé, ah, ṣé MS Baba ló fẹ́ ṣe debate ni? Làwọn èèyàn náà tún fún lésì wípé no, it's for the live stream to go far. Táwọn èèyàn bá rí MS Baba ní panel, àwọn èèyàn á gbórí wọlé sódà kí níyàn á rìn jìnnà. Wọn ò ṣáà gbé wọlé. Even before MS Baba came and say, "Okay, I am here," they didn't even respond and give him any invite. Along the line, party try to stay neutral, ṣóye yín? Ó try láti show wípé òkè mi ìgbè sẹ́yìn ẹnìkan, but ìgbà tí ò lè mú mọ́ra mọ́ la wá rí wípé ẹ̀yin Connect with Muslim àbí Islam ló gbè sí. Gbogbo ìgbà tí Mother of Kufre bó ṣe ń show evidence, tí ìgbà tí Connect with Islam máa sọ̀rọ̀, ó gbé wa lọ sí Suratu Australia tó fi ń defend the child marriage. The topic was child marriage. I was there. In fact, I can't even begin to talk. Ẹ má gbàgbé pé jọ́ tẹ ṣe January 30 debate, mo sọ fún yín pé ọ̀rẹ́ mi márùn-ún Muslim ni mo gbé wọlé. Tẹ bá rántí, ọkùnrin mẹ́ta, obìnrin méjì. That day they disassociated with Muslim. On that day again, ìgbà tí lady yìí ṣe debate yẹn, they were also there, these same families. So everything went down níwájú wọn. So níjọ́ Sunday yẹn, mo wá rí wípé the odds were against Mother of All Kufers, because ẹni tó ní platform Muslim ni, ẹni tó wá fẹ́ ṣe, ẹni tó wá ṣe debate Muslim ni, moderator Muslim ni. So it was like three against one already. So ibẹ̀ ni mo sọ wípé tí mo bá ní chance láti bá ẹ̀yin team sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, MS Baba, ẹ máa sọ fáwọn team yín, we will not do one on one debate, we go as a team. Ẹ fún wọn ní condition if you want us to debate, because debate ṣì máa pọ̀, iṣẹ́ tẹ̀ ń ṣe ó lọ fà, effect ẹ̀ wọ́n dẹ̀ ń rí. Ẹ má gbà kẹ́ni kan jáde láti lọ bá wọn ṣe debate. Tell them condition wa ni pé mẹ́ta àbáwọn mẹ́rin, ṣe bí bọ́ọ̀sì mẹ́jọ ló wà, ẹ̀yin náà mẹ́rin mẹ́rin wá, àwa náà máa pé mẹ́rin wá. You mọ̀dí, iron sharpens iron. Tí Mother of Kufre bá ti tó bá rẹ̀ ẹ, olówó Èkó ó lè gbẹ́nu sí, ẹlòmíì lè gbẹ́nu sí, MS Baba lè gbẹ́nu sí, so that you guys will stay strong. I was there ìgbà tí wọ́n gbé ètò láyé wọlé tó give submission ẹ̀. I was there ìgbà tí wọ́n gbé Ancestors wọlé. In fact, comment section ló sọ wípé kán gbé Ancestors wọlé. Ìgbà tí Ancestors wọlé, ó dàbẹ̀rú. Ìgbà tó yá tó give submission ẹ̀, wọ́n drop ẹ̀ last ni. I sent my request. I stayed until tí wọ́n gbé mi wá sókè. By the time tí wọ́n gbé mi wá sókè, views yẹn ti drop more than to less than 100. By the time I was on the panel, it was five against me. They were all Muslim. At the end of the day, wọ́n drop me. What am I trying to say? Please, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mi tó láti fún yín ní advice, but please, àwa tá wà ní comment section, we see farther than you people. We see the effect. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe solo debate mọ́. Kó jẹ́ MS Baba gan, MS Baba, má bá wọn ṣe solo. Tell them you are going with your team. You need to stay together. That formation tẹ́ ṣe ní January 30, a ṣì ń jẹ́ lẹ́nu. That formation is the baddest formation, baddest, because ẹ mọ̀ di temperament level oníkálukú yàtọ̀. If you remember that January 30, inú ti bí Allah's wife, ó dákẹ́, kò sọ̀rọ̀ mọ́. The rest of you pick up. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. I'm a Christian, I'm not a Muslim, but I'm 100% in support of religious emancipation. Don't get me wrong. If you check my page, I post MS Baba, I repost. Níbo ló já sí, I repost. Tí n bá ti rí Big Jose, I repost. Because I know religion ti bà ọpọlọ Naija jẹ́ and we need to be free. Mo bẹ̀ yín ni, don't do solo debate again. Kò wọ́tẹ̀, because they will gaslight you, they will manipulate you. For 3 hours, Connect with Islam kò show evidence. PDF file ló ń gbé jáde, PowerPoint slide, MS Word. Ó tún gbé wa lọ Australia tó fi ń debate, tó fi ń defend the child marriage. And all the evidences this lady was bringing, showing on the screen. At the end of the day, Party, the host, showed his true color. He was 100% in support of Connect with Islam. Bínú ṣe bí mother of all kò fi tó fi lọ nìyẹn. Wọ́n ní she ran away. Inú ti bí mi, mo ní ran away kẹ̀? She didn't run. And comment section wọ́n fún wọn back to, in fact, comment section ẹ ṣe níjọ́ yẹn, you people stood gallant. Wọ́n ní she didn't run. She was angry because the opponent was not bringing evidence. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, my message to all of you, mo kéré láti fún yín lábàá o, ẹ má ṣe solo debate mọ́, ẹ má ṣe, no matter what. And please don't go and do debate on an Islamic platform. You can't win. Let me just tell you, you cannot go on a neutral platform, but please don't go alone.
Ẹ ṣe mama Tẹ bá rántí níjọ́ yẹn náà, bọ́n ṣe tó náà nà wọ́n pamọ́ bẹ́ẹ̀ náà ni.
Àwọn ọmọ ṣebí mo wà mẹ́gbàá tó ń gbé yín sókè adédìẹ náà.
Àná pamọ́ kù ní so ẹ fa wọn yẹn lẹ̀. Ẹ ṣeun gan, advice yín àti àmàtẹ.
Ẹ̀tọ́ láyé, ẹjọ́, ẹ má ṣe solo debate mọ́. That's my main message.
All right,
Ẹ don't do one one. Go as a team. Big Jose, go as a team. Olówó Èkó, go as, tell them condition wa, àwa mẹ́rin la máa wá kọ́tẹ̀ mọ̀ láti ilẹ̀.
Àwa mẹ́rin la máa wá, èyí náà mú mẹ́rin wá so that you guys can rub shoulders. Tó bá ti rẹ ẹnìkan, ẹnìkan á gbé. Tẹnìkan bá fẹ́ ṣí péjì kan, ẹ̀yin lẹ máa bá ṣe, ẹ̀yin lẹ máa bá kà á. It was too much for that lady. Bó ṣe bínú lọ nìyẹn. That's my message.
Ó ti yẹ. Ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé, thank you very much.
MS Baba Tuale, ẹ ṣé, I salute you all.
Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
That's my message.
All right, ẹ ṣé. Àwọn àfọ ọlọ́bẹ̀ yóò ti ń wọlé gan, wọ́n fẹ́ bínú wọlé lórí ọ̀rọ̀ yìí ni. Àwọn òde fọ́ àwa ń bí pẹ̀lú yín. Ẹ ṣeun yá wa. Soldier boy, soldier boy, ah ooo, soldier boy ti ẹ tó bá ti dọ̀la ó yá. Ẹ̀yin àfọ ọlọ́bẹ̀ yọ̀, ẹ̀gbọ́n, everybody ọlọ́bẹ̀ yọ̀, everybody ẹ gbé mi síbi skin ọlọ́bẹ̀ yọ̀ lòun náà. Àwọn àfọ followers ọlọ́bẹ̀ yọ̀ nǹkan lóko.
Gbogbo yín A máa pa gbogbo yín ni.
Soldier boy, thank you.
Ẹ ti rógo, ẹ ṣòṣì lámùṣe, pípa náà máa pa náà máa.
Ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ correct ọ̀rọ̀ ni o. Àwọn sálàfí náà lọ ọ̀nà láìfà àwọn náà àwọn náà lọ pa àwọn 170 yẹn o.
Àwọn yẹn ṣe rí bàbá mi àti Bàbá mi àti gbé àwọn kan wà tẹ́ pé tó bá sọ pé go nísìnyí, wọ́n ti ready nílẹ̀ Yorùbá. Go nìkan lọ́ gbọ́. Ṣe ti rí, à ń sọ fún yín, ẹ lọ dira. Wọ́n ní ká padà sílé. Kí la fẹ́ padà sílé lọ ṣe? Gbogbo yín, ó máa fàtúlù gbogbo yín dànù. Ṣẹlẹ̀ tí yín di ṣẹlẹ̀ gbọ́ràn, ẹ̀ṣẹ̀ sìn ṣe ẹ̀ṣẹ̀ sìn aláṣẹ. Ẹ rí i pé bọ̀bọ́ yẹn pé Ọlọ́run ó correct ẹ̀ pé Ọlọ́run kẹ̀ àlá.
Ẹnà ẹnà ẹnà, mo gbọ́, mo gbọ́.
Imagine. Ẹ padà sílé, ẹ padà sílé, kí la fẹ́ padà sílé lọ ṣe? Ẹ rí Christian súyà ní pepper soup, ìgbà tó yẹ pé mùsùlùmí gan súyà ìyẹn wá ní Christian ò kì í ṣe súyà. Ẹ má lọ dira, ẹ máa, you will all learn in the hard way. Ẹ tí mọ̀ kankan,